Tó kú yéde.
You can feel it.
It's electric. Goody, goody, goody.
You gonna feel it. It's electric. Oh, it's shaking.
Albino Francisco. Good evening, darling. Welcome to my platform.
You can see it.
Ṣèyí Fúnmi Àpèkẹ́ Ọlá.
You can feel it.
Good evening. Welcome to my platform.
But you know it's there. Yeah,
Good evening, everyone. Welcome to my platform.
I've got to move.
I'm
I'm going on a party ride.
Hello, everyone.
I'm throwing music and just
Share and invite your friends.
I'm gonna move. I'm going on a party ride. I got it. Move, move, move. I'm throwing music and just can't just hide.
Excuse me. Hello, everyone. Good evening. Sorry, I'm coming out late this evening. Busy, busy day.
Biggie, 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 biggie money. Some people they want make you cry. Some people they pray make you die. Why?
Ọlọ́run mà jẹ́ o. Ayéfẹ́lẹ́ Ọlọ́run ní jẹ́ o. They won't make you cry, they won't make you die. Ọlọ́run ní jẹ́ o.
Some people no want make you grow. No.
Ọlọ́run mà jẹ́ o. Ayéfẹ́lẹ́ Ọlọ́run nígbà jẹ́. Ọlọ́run nígbà fún ọ. Mà jẹ́. Ọlọ́run mà jẹ́. Ọlọ́run mà jẹ́. Ọlọ́run mà jẹ́. Ọlọ́run mà jẹ́ o.
Ọkọ blessing.
Ọlọ́run mà jẹ́. Ọlọ́run mà jẹ́. Ọlọ́run mà jẹ́. Ọlọ́run mà jẹ́ o.
Hey, different, different people dey this world.
Dey this world.
Some like you, some will show me love.
Show me love.
Some no more live in but I don't fall. But I want
Welcome to my platform. Honorable Mama Joe.
Tell me when you wanna Tell me when you wanna
God bless you. My big sis. Ishami Boshe. Good evening, ma. I don't want to.
No weapon fashioned against Lie, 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 lie.
Good evening, everyone. CEO Helping Hands Foundation, welcome to my platform. God bless ya. God bless ya. We are still on Ayefele issue o. Ah, wọ́n ti pe fóònù já dànù dànù, wọ́n ní kí n má bàṣẹ àwọn jẹ́ àwọn wèrè. So àwọn máa ń gbọ́ nǹkan tá à ń sọ. Ọláyídé, good evening, darling. God bless you. Then they hear us o. Ẹ fi sórí sílẹ̀, àwọn ìbò yìí wọ́n ń lọ káàkiri káàkiri.
She go say,
Orí yàtọ̀ sórí, ayé fẹ́ sọ fún wọn.
she go say.
Owó yàtọ̀ sówó. Barika de Salah, everybody, to my Muslim friend, Barika de Salah. So those of you that celebrate your birthday today, Auntie Tolu Lope, Yesufu, happy birthday, may God bless you. Wishing you long life, long, long life, good health, and God's blessing. Ladies and gentlemen, àwọn people yìí wọ́n ń gbóhùn wa o. I swear to God Almighty, wọ́n ń gbóhùn wa gan.
Ladies and gentlemen.
Good evening, everybody. Welcome to my platform. Sorry that I'm coming late today. Iṣẹ́ pọ̀ ní ẹ mọ̀.
Don't just make it so.
Barika de Salah to all my Muslim friends. God bless you.
Oh, give me love, oh.
Oyetola Oye, good evening. Welcome to my platform.
Dance, oh. I wash me whip, I wash me nene.
Bafa, whether you need come up, I don't need come up, I go call your name. Now welcome.
Always smile, 'cause grace of God is always ready. Yeah. Awesome, lele yo. Ladies and gentlemen, let us dance and shake body, yo. Ladies and gentlemen, àgbàlagbà kan máa shake body o.
Ladies and gents.
Àgbàlagbà tọmọdé let us shake body o. Ah, ó yá jẹ́ kó lulẹ̀ ká jó sẹ́.
Good evening, Mr. Oyetola. God bless you. Ogala babe, good evening. Welcome to my platform. I'm going to start in a few minutes. Regardless of what people I have here, they will see it tomorrow.
Ó yá sẹ́.
Or anytime somebody don't marry, everybody general salary. But I have to do this show. Good evening, my people.
Sunday, the boy dey fly to Dubai.
Dubai, Kafasat, good evening, my God bless you. Dubai.
Travel to America just to go charge my phone.
Tanzania Gani, good evening.
You make una leave me alone. Yeah,
When money no dey, people dey ask me. When money no dey,
everybody run away.
When money no dey,
People dey Where money no dey, my Face.
People dey taking the pace.
Lórúkọ.
Hello, everybody. Good evening. Let me just leave that music there. Later, I will continue with the music. Good evening, everybody. Shalom. Good evening. God bless you. We are still on Mr. Yinka Ayefele's show. When I returned from my train today, I saw 15 missed call on my phone. So I decided not to even call anybody. Like I always say, I don't return calls back on my blog phone because I don't know who is calling. So there's no point saying that, ah, I saw your missed call on my phone. My name is Naomi. So whatever you want to speak with me, if my phone is powered off, automatically maybe I'm not there. If you cannot reach me or it's ringing, I didn't pick the call phone, maybe I'm busy doing something else. But my phone is always with me. But I'm quite during summer holiday, right? I that is when I do my other thing that I need to do. Maybe if I want to travel abroad, I will travel abroad. And if I don't want to travel, I always have opportunity to look after my kids, take them around, then look after other children. You know, my probably my family from any country. You know, probably their kids usually come on holiday, but most of my what's it called, my summer holiday, especially August. I usually use August and September, last week of July to the first week of September, 2 months for any training that I need to do. Then I also use that to do my assignments, to read, to bring myself in case September. Like I said, I'm still in college. So I was away today and I saw missed call on my phone. So I said not to call them back. So immediately I started doing something else. I got some few calls from some people. They were actually saying that I should not destroy their political career. That a lot of people, their attention was drawn to my page or to my audio, to my this, to my that. If I want to condemn, if you want to give out to Ajimobi for demolishing the FM studio, that I can go ahead and do whatever I want to do. We can go ahead and say that. We can go ahead and do, but we should not use Ajimobi to condemn the total member of the APC in Nigeria. That it has to do with individual things, that is not a collective things and everything. So I tried to explain myself, but the man was kind of funny. Was trying to, it was, you know when they are calling from Nigeria, they want to overpower you and everything. So he kept shouting, kept shouting, kept shouting, and kept shouting. And I said, "Sir, if you don't want to listen to me, can you go off my line? This is not Nigeria where you can shout, where you have no respect for people, where you have no respect for rule of law, where you have respect for dignity, where you have no respect for word of promise and art issue. Fuck off my phone." He said, "Did I hear you say fuck off?" I said, "Yes, fuck off my phone. Because you have been abusing me. That we bloggers, we have no job, we have no this, we have no that. That we are all over everywhere. That we don't sleep, that 24/7, we are always updating, we are always become publishing this, we always say one thing or the other about the government, we are always doing this and doing that. That who exactly is our sponsor? That àwọn wo ni wọ́n rán yín pé kẹ́ máa bà tiwa jẹ́?" Mo ní kò sẹ́ni tó ń bà tiyín jẹ́. Nǹkan tá a bá gbọ́ nínú la máa treat. If you don't want anybody to treat your case, so don't create any cinema, don't create any drama. If Ajimobi tí ò bá lọ wọlé onílé, nobody will be saying wọ́n wọlé, wọn wọlé. So the man now said, "Hey, if that's the case, they should face Ajimobi. Kini you can stop saying they should kick APC out of Oyo State." I said, "Yes, they should kick APC out of Oyo State. Because any party tí ò bá ti ní empathy, then wọn ò lè ní sympathy fún àwọn aráàlú wọn. So kí wọ́n kick him out." Ó ní ẹ kí ni mo ní no. Kò sẹ́ni tó fún wa lówó ká gbógun tìjọba yín. PDP did not pay us. ADC didn't pay me. You know, we treat things the way we see it. Mr. Olushola, Mrs. or Mrs., I don't know. God bless you. Ashake Omobasharun, good evening, ma. So, mo ní kò sẹ́ni tó fún wa lówó. He said he got the clip of the video that I've been doing. They have been sending it around on WhatsApp in Oyo State. And I was where I was shouting that he has no empathy. Get a voter's card, kick him out. Make sure you defend your vote. Make sure after you vote, stay there, count your vote, and forward march to collation center. Make sure your vote counts. I said yes. I will say that again and again.
Èló ni wọ́n gbé fún arábìnrin yìí gan-an ká fún ẹ lówó padà kó yé bá ti wá jẹ́ bọ́ẹ̀ sọ nìyẹn lórí fóònù àwọn wèrè. Èèyàn kan kò fún mi lówó o. Tẹ bá tún gbọ́ mi ní alẹ́ yìí. I came to this country as a political asylum. I did not start my journey on Nigerian politics today. I was among those who declared Abiola as president of Nigeria at Ikeja. I was among those who escaped the bullet of General Sani Abacha along University Road, Akoka. They actually came after me. For those of you, you know I was living in Akoka. So this is not story, story or lies. So, and ever since then, I vowed, but no, I will always support people. Anything that has to do with humanity, that has to do with human rights, I will continue to support it. Pé tí Ọlọ́run bá fi lè yọ mí, tí ọwọ́ bá bá mi, tí wọ́n dẹ̀ rí mi pa, I will continue to be a voice for the voiceless. Nobody paid me. Probably the name you are hearing, blibli pé àwọn ọmọ yẹn oníjàngbọ̀n ni, àwọn ti mọ̀ o, àwọn ọmọ dáadáa o. Àsọpọ̀ lọ́rọ̀ gbogbo ni ẹnì kankan ò sanwó fún èmi o. Tẹ bá dẹ̀ fi pẹ́lẹ́ fẹ́ gbó fún pé kí n máa àwọn iye tó bá sọ fún mi kẹ́ lè sanwó padà fún mi. Tẹ bá fún mi lóògùn, máa fún oúnjẹ, máa fún oúnjẹ keto complaint ni. She understand? No, ẹnì kankan ò sanwó fún mi. The reason why I refuse to monetize my blog ni ẹ̀bọ̀n sọ́mọ́ rẹ̀ pé wíwá torí pé wọ́n gbowó lórí blog wọ́n ṣe ń pariwo. No, you know, I have never, mi ò monetize the blog. Even my YouTube, èmi kọ́ ni mo ń gbowó ẹ̀. The money on that YouTube is going to somebody's account. It's going to though the account yẹn, orúkọ mi ni wọ́n fi ṣe gbogbo fẹ́ ni ẹni, and the money is going to charity. Gbogbo tó bá ń gbà ń bẹ fún charity ni. Àdéhùn wà lórí yẹn. So kò sẹ́ni tó sanwó fún mi. But a dúpẹ́ fún Ọlọ́run Elédùmarè pé even after my show yesterday, up to 1 a.m. this morning, they kept calling me. One baby, pé I should never come out for them. More reason why I didn't come out early today. You understand? I really want to know the situation of things. You understand? But I will say a very big thank you to a senior learned colleague, learned colleague. You know, he was coming out of university, and I was going into university. That's late Gani Fawehinmi's son, for his contribution towards Yinka Ayefele. I am going to play his voice. You are going to hear his voice. And I'm going to play the voice of Mr. Yinka Ayefele, his interview on BBC. And I'm going to play the voice of Mr. Ajumobi. Even though ẹ ṣì ń gbéraga sà, Governor Ajumobi, ẹ má gbéraga mọ́, ẹ kágbádá yẹn sílẹ̀, mi ò bú yín o, mi ò ní sọ fún ẹ pé mo ní bú yín. You understand pé mi ò ní bú yín, but ẹ ká apá yẹn sílẹ̀ sà. Èmi náà ti rí i pé nǹkan tẹ́ ṣe yìí yóò bú yín lọ́wọ́, boomerang. And I can categorically say to everybody, even you, sir, that you regret everything. But it's quite unfortunate that the deed has been done. If you have the opportunity to turn back the hands of the clock, you will definitely do it. But it's ó ti jò yín lọ́wọ́. Mo ṣì ní pẹ́ ṣe ń struck pẹ̀lú agídí yín. But I love your last comment, your last word. You said, a máa wá nǹkan ṣe, wípé ẹ máa fún arákùnrin yẹn ní ibòmíì tó máa kọ́ ibẹ̀ yẹn sí. A ní kẹ́ fún wọn níbi tó máa kọ́ iléeṣẹ́ wọn sí ni o. Iléeṣẹ́ tẹ wó yẹn gangan sà. Má nìyẹn, mo promise pé mi ò ní dárúkọ yín. You understand? Iléeṣẹ́ tí wọ́n wó yẹn sà, ẹ jọ̀ọ́ ẹ bá wa tún mí kọ́. Àìjẹ́ bẹ́ẹ̀, èmi kéré nu blogging ni mo ń blog o. Àwọn ìyá alára mi tún wà nu blogging tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, ó máa le, but èmi corporate person èmi, you know, that is that. So mo rí i pé nǹkan tá à ń sọ, wọ́n ń gbọ́ wa. Like I always say, whenever you're on your platform, they are hearing you. All these federal government officials, they are always on social media 24/7. When they do something, right, they want to see the direction of the general public. For example, now, they said, ah, Mr. President is not fit to contest for the 2019 election, that is too old, he cannot do this, cannot do that. But today, the man proved them wrong. He said, there was a post that I saw where the man trekked for 80 meters, 800 meters. No, now, the PDP people said, fine, it trekked for 800 meters. 800 meters is not even far. That the man should come and demonstrate his skills like the way Jonathan demonstrated his skills during the 2015 election. I started laughing. Pé tí bàbá yìí bá fi lè ṣe nǹkan Jonathan ṣe, you want to throw Baba Buhari on a treadmill for 30 minutes and he will walk from Ikeja, right? If you know Ikeja bus stop very well, I mean Ikeja, the bus stop Ikeja. Okay, let me say the man is going to trek from ShopRite Ikeja To, let me say, to Isheri. Yes. So how can Baba do that? So that challenge was a very big challenge. So automatically what we are saying is that our people yìí wọ́n ń gbọ́ nǹkan tá à ń sọ. Thank you, Auntie Ojola, pé màmá mi lábúlé, ìyá lábúlé. I'll be coming to my platform to introduce to every one of you that have been calling me this yesterday, that said, Naomi, thank you for inviting us for that program, but I was at work, I could not watch it, but immediately I finished work, I was watching it on my way home this morning, and I started laughing and laughing and laughing. But he said I should tell Ìyá Lábúlé to please write a dictionary for we, your students, because that grammar for that Ìyá Lábúlé's class, they don't understand the grammar. Èmi náà ní me too no understand the grammar, but when Ìyá Lábúlé writes dictionary for us, we the students, we go dey learn every day. Only you see, you see, we kí ló mú ní you see náà ni. So officially, we are going to introduce Ìyá Lábúlé to every one of you on my live chat, and I'm going to bring out all on my live chat. You are going to meet that. That's another comedy. You know, instead of it going to all this platform where people are cursing, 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 you know, telling all kinds of lies, you know, defaming our character. There's no point. Just come and laugh. Come to platform of Ìyá Lábúlé. You will laugh and laugh and laugh and laugh, because my son makes, initially when they should always do a show, I only watch and I'll go. But it's like my son is so addicted to her. She said, "Mommy, that woman with unusual makeup is on the line again." My son will ask me that, is that a real face? You know? So you just come and enjoy what I'm enjoying so that I won't be selfish. That was why I posted it on my platform yesterday, and everybody loved it. Even one woman was telling me that even though she has to off the volume, but the action alone, that she just kept laughing and laughing, you know, so which is good. So we need that, you know, because like I said earlier, in one of my live chats, was not yesterday or 2 days ago, I mentioned it about, and last week too, that the happier you live, the longer you live, you know. Even scientists, psychologists have proven to us that we need at least minimum of 30 minutes laugh in a day. You know, minimum of, as in you just need to laugh, as in for 30 minutes, you smile, you laugh, so you calculate, you know, in a day, you know, so as to maintain good health. Then we need minimum of 30 minutes work out as well, minimum of 30 minutes in the morning or in the evening, or you can do it to get in the morning and in the evening, but at least minimum of 40 minutes to 1 hour work in a day, you know. So also, you know, we need water as well, but the overall thing is you need to be very, very happy. The happier you live, the longer you live. So try and be happy. So let me continue what I was saying before. So on the issue of Yinka Ayefele, they are hearing us and they know that, in fact, pé nǹkan táwọn ṣe yẹn ò dáa. Like I said to the man that I have nothing against Mr. Ajimobi, you understand? Neither do I have anything against about his party, you know. What I don't just like about Mr. Ajimobi is that it's very, very, I'm very sorry to say this, but truth must be told. It's very, very arrogant and it's very, very rude. The day he addressed the student of LAUTECH, his action towards his own students, I don't like it. Because those are the people that voted him into power. And again, the unlawful shutting down of that school for about 1 year shows that he has no regards for education. Because ká ní bí wọ́n ṣe treat àwọn nìyẹn, the education àwọn ní ní ẹni to become the governor of Oyo State, he will not have the opportunity. So that's point number one tí èmi ní fún man ni pé ibi tí man ti bẹ̀rẹ̀ sí máa jẹ́ kí n máa dislike àwọn nìyẹn. I never knew who the man was. I know he was governor, was contesting for governorship in Oyo State, and he won the first time and the second time too. But the habit of owing salaries of his worker is not nice. The habit of turning so many government schools to a private school tí wọ́n sanwó is not nice. And the habit of shutting down school unlawfully for over a year, that's LAUTECH, it's not nice. Then secondly, then the last one tó wá ṣe ló wá burú jù.
Demolition of Yinka Ayefele Music Home. My advice for you, sir, is that in another 3, 5 months, you are going to leave that office. You are not going to remain there forever. And remember that when you leave, you are still going to be alive. Your children will be alive. Whatever you sow now, you are going to reap everything. And have it at the back of your mind that there's something called karma. You know, everything you're saying, you might do it and go scot-free because of your veto power, because you are in government. But remember that at God's time, God will visit you. And not only you, He's going to visit your children and your generation. Because the Bible makes it clear that God is a jealous God, and He's going to visit the sin of a father on his children and on his fourth generation. So, èpè èpè tí wọ́n ń ṣe yóò ti pọ̀ jù. Understand? So, try and as much as possible, the remaining months that you are going to use in the office, use that month as a solemn month to reconcile with everybody. Those you have wronged, you know, you need to. But at this moment, I don't think people might not even want to listen to you. I am still maintaining it. You have demonstrated nothing but arrogance, selfless, selfishness, rudeness, abuse of power, violation of law in the last 8 years of your ruling in Oyo State. I must say that. And I'm saying that because you unlawfully took over so many schools in Oyo State, private schools, as in government schools, and turned them to private school. You shut down LAUTECH for over a year. A lot of students was arrested and locked up in the process of what? When you are protesting. And the last incident, mo tún hate ni pé the demolition of Yinka Ayefele Music House. So those of you who have been calling me from Ibadan, telling me that pé èló ni PDP gbé fún ẹ tó ń ba táyé wa jẹ́ pé they should kick APC out of Oyo State. APC of PDP ò fẹ́ mi lówó o, wọn ò dẹ̀ gbówó fẹ́ mi. I'm only using my own voice for my own people. And to support my brother who happens to come from Ekiti. My mother is from Ekiti State, Otun Ekiti, to be precise. You understand? So I'm only doing my job as somebody who love blogging. Not that could be I'm into blogging, whatever. Nǹkan kan náà ló ṣẹlẹ̀ fi náà di blogger. So wọn ò gbowó fún mi. And I'm still maintaining it. Ìwà tí governor yín wò kò wú ìwà pọ́ tó máa fi vote fún APC ní Ọ̀yọ́ State yẹn. And I still maintain pé people like him, I don't think they will need them in that state. They have had enough of you guys. Your 8 years of ruling was nothing but hell, from what I've gathered from people and from my own investigation to underground, whatever, you know. So saying that PDP ló sanwó fún wọn kó máa bà wọ́n jẹ́, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. I am not a politician. My parents is not a politician. My father was not even a politician, not even a government worker. He is a businessman. Likewise, my mom, you know. So ẹnì kan sanwó fún mi, kò yé yín sir. So I'm going to use medium to say a very big thank you to everybody, bloggers, presenters, private bodies, individuals that have been campaigning and condemning the attitude, barbaric act of this Mr. Ajumobi. That kudos, wọ́n gbọ́ nǹkan tẹ́ ń sọ. Káná ní phone number yín lórí wall nípa mi ṣe phone number mi síbẹ̀, wọ́n á ti máa pè yín náà, wọ́n gbọ́ dáadáa. Kíní yẹn dùn wọ́n. Kẹ́ lè mọ̀ pé wọ́n gbọ́ sí i, màá play nǹkan tí màá yẹn wá sọ nísìnyí, màá play ẹ̀ fún yín. And for those of you that said pé Ayéfẹ́lẹ́, ibi tó kọ́ kíní yẹn sí, it violates the rule of Oyo State ni. There's nothing like that. There's nothing like violation of rule, you understand? Everything was perfect, everything was okay to the best of my own knowledge and according to him. I will leave it to the horse to hear from the horse's mouth. You know, he came on BBC. Ó dẹ̀ explain ara wọn pé bí gbogbo ẹ̀ ṣe lọ. I am going to play his voice for you, and I'm going to play the voice of my senior colleague, late Fáwẹ́hìnmí's son. You know, nǹkan tó náà sọ nípa Ajumobi. And I'm going to play the voice of Ajumobi. Wọ́n ti Ajumobi has agreed to give him another, to build another place for him. So, but pending when is going to be that place for him, you understand? We will not stop campaigning, we will not stop talking, you understand? Because this is how they normally shut people off. No, I was telling you yesterday, if you keep quiet, you know that one will shout, bah, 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 we keep quiet. Don't keep quiet until we have full justice. That hashtag, Monica ṣe lánàá yẹn, hashtag yẹn, ó bá wọn gidi gan. Just hashtag I stand for Yinka Ayefele. #JustForYinkaAyefele. Just do that three times in a day on your wall. Understand? And make it open. Kí ni ẹ máa ń kàn wọ́n lára gan? So wọ́n rí. Dr. Kemolio says, Naomi, APC has ended here. The thug have taken down a lot of their posters. Everyone is asking me on the street who to vote for. Well, the APC and PDP candidates have ignored me. Oh my goodness. Have ignored me. I hate both parties. Nobody gave me a job. Now, I'm the political strategist here. I cover this most. I cover this most. Many people did not report it. Radio petition did not report it. Politician silent. Exactly. Because why? They are afraid. You understand? Naomi Ajimobi decentralized the Olubadan throne. Yes. So many cinema no commit. So now, King for those of you said, because I actually asked somebody, sent somebody to him that knows him very well that please, oh, ẹ béèrè pé ṣé bẹ́ẹ̀ yẹn ṣé kò sí ìwé bẹ́ẹ̀ pé kán bá sọ fún wọn, kán dẹ̀ gbọ́rọ̀ lẹ́nu wọn. Ó wá ní there's no need for that, pé already want to grant a BBC interview. So I will play the BBC interview with what's it called? With Ayefele for you guys. Listen to this.
Mo ti gba lẹ́tà pé wọ́n fẹ́ wó bì ni ọkàn mi ti kó sókè ni mi ò ti gbádùn mọ́. Ilé ìwòsàn ni mo wà lọ́jọ́ Tuesday, Wednesday, Thursday, Friday. Ìgbà tó di ọjọ́ Sátidé tí wọ́n sọ pé wọ́n sì wà lórí pé wọ́n á wo, mo wá sọ fún ìyàwó mi wípé kó lọ bá mi bá gọ́vnà, kó kúnlẹ̀, kó bá mi bẹ̀ ẹ́, kó ṣàánú mi, kó wo ìrora mi. Ìyàwó mi dẹ̀ gba ọ̀nà, ó wá ọ̀nà kọ̀nà láti dé ọ̀dọ̀ gọ́vnà. Kódà wọ́n ní gọ́vnà ti ń sùn, ṣùgbọ́n orí ìkúnlẹ̀ ni ìyàwó mi wà láti aago 11 títí di bí aago 4 ìdájí tí wọ́n ń bẹ gọ́vnà. Wọ́n ní gọ́vnà dẹ̀ sọ gbogbo ohun tó ń bí wọn nú pé àwọn èèyàn sọ pé wọ́n ní petition táwọn èèyàn kọ ní àwọn gbọ́ nǹkan kan bẹ́ẹ̀.
Ìgbà tó di ọjọ́ 14 oṣù kẹfà ọdún tá a wà yìí, Music House wọ́n gbé ìwé wọn wá. Ìgbà tá a wo gbogbo ìwé tí wọ́n gbé wá, àwa rí i pé ó yẹ ká dé orí ilẹ̀, ká fa ìtàpè ní tape, ká wò bóyá tó wà nínú ìwé òun náà ló wà lórí ilẹ̀. Ìgbà tó wá di ọjọ́ 25 oṣù kẹfà, àwọn òṣìṣẹ́ wa àtàwọn òṣìṣẹ́ Music House àjọjọ fa téèpù lórí ilẹ̀ láti wọn bí n tó wà nínú ìwé ìdéhùn náà ló wà lórí ilẹ̀. Àwa rí i pé n tó wà nínú ìwé òun kọ́ ni wọ́n kọ́. Ohun tó wà lórí ilẹ̀ ti ju ohun tó wà nínú ìwé lọ.
Ìbéèrè àkọ́kọ́ ipe bóyá àgbà ìwé tí ó ṣe àfihàn pé ó yẹ ó sì tọ̀nà láti gbé ilé yìí kalẹ̀. A gba gbogbo ìwé tó yẹ ká gbà lórí ẹ̀, kódà a san kọjá oye tó yẹ ká san. Ìgbà tí a dẹ̀ fẹ́ ṣe orí Ring Road ní ọ́fíìsì mi wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ìgbà tí mo ti ní òye ọkàn wípé ní ọjọ́ iwájú mo máa gbé ilé kan kalẹ̀ tó jẹ́ pé màá lè ṣiṣẹ́ ìròyìn ńbẹ̀, ti rédíò, ti tẹlifíṣàn àti ti iṣẹ́ orin tí mo yàn láàyò. Mo sọ fún ẹni tó máa bá mi yà pé kó fi àwọn yàrá orin, yàrá ọ̀rọ̀, yàrá àwòrán kó fi sí. Ó dẹ̀ ṣe é sínú plan tí mo lè fún gbogbo yín kẹ́ ẹ wò. Studio 1 wà ń bẹ̀, studio 2 wà ń bẹ̀. So mi ò wá mọ ibi tí mo ti tí a tún fẹ́ fi sọ pé a lò àmì a gbé wá fún ìfọwọ́sí láti lò fún iléeṣẹ́ rédíò nígbà tá a ti kọ́ síbẹ̀ pé studio 1 wà ń bẹ̀, studio 2 wà ń bẹ̀. Kí náà ń lo studio fún? Mo rò pé ìgbóhùnsáfẹ́fẹ́ ni lọ́pọ̀lọpọ̀ gbà tàbí ìgbàkalẹ̀ ohùn.
Did you hear that? If you want me to replay it again, just say yes. I'll play it again for you. But let me just explain what that guy said. Nǹkan tí Ayéfẹ́lẹ́ sọ ni wípé he was accused pé bóyá nǹkan tí wọ́n kọ sí nǹkan tí the plan tí wọ́n yà òun kọ́ ló kọ sórí ìwé yẹn. That was ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n pé kan tó yẹ káwọn owó bẹ̀ yẹn nìyẹn, pé plan nǹkan tí wọ́n láwọn yà pé àwọn fẹ́ kọ́ síbẹ̀ nǹkan ni wọ́n kọ́ sí pé ọ̀tọ̀ nìkan tó wà ní plan ìwé wọn, ọ̀tọ̀ nìkan tí wọ́n kọ́ sínú ìwé wọn. And the man said Nǹkan kan náà ni. But before then, ó nígbà tí wọ́n ti pe àwọn pọ́ fẹ́ wó bẹ̀yìn, wọ́n ní kí ìyàwó àwọn lọ bẹ̀ wọ́n, and the wife was there to go and beg the man. I blocked the story, and the man said pé òun ò ní wó bẹ̀ yẹn. Àjùmọ̀ kan tó fún ìyàwó wọn ní $1,000 àsowó mọ́tò pé kó máa lọ, pé àwọn ò ní wó bẹ̀ yẹn. But eventually wọ́n carry out demolition yẹn. Now, on the other hand, they claimed that pé what is on the plan is different from what nǹkan tí wọ́n kọ́ síbẹ̀ yẹn, and the Ayefele explained that pé nǹkan tó wà nínú ìwé náà ló wà nínú plan wọn. But my own question is that pé ta ló ń parọ́ náà àwọn méjèèjì? Òun mo ṣe play ọjọ́ ìfún yín. Automatically, Mr. Yinka Ayefele ò parọ́. I am not supporting him because of pé wọ́n wọlé wọn or because of his physical condition. No, the man explained pé ìyàrá orin, ìyàrá ìlù, ìyàrá ilé ìlélẹ̀. For somebody who is educated, ó ti mọ̀ pé nǹkan báyìí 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 máa wà níbẹ̀. So nǹkan táwọn sọ pé bóyá nǹkan tó wà lórí plan kan ni wọ́n kọ́ síbẹ̀ yẹn, irọ́ nìyẹn. Then I will now put this question back to the governor of Oyo State and the man tó sọ pé nǹkan tó wà nínú ìwé kọ́ ló wà lẹ̀. If I may ask you, sir, nígbà tí wọ́n máa kọ́ Cocoa House, plan wo ni wọ́n kọ́ síbẹ̀? Kí ni wọ́n ní wọ́n fẹ́ fi Cocoa House ṣe? Mò ń bèrè lọ́wọ́ yín, sir, ni o, because inside Cocoa House we have over five media houses there nínú Cocoa House, of which that was not the original nǹkan tí wọ́n ṣe ní Cocoa House. So the same whatever accuse Yinka Ayefele pé kò sọ fún yín pé àwọn máa kàròyìn bìkan, máa ṣe ìròyìn bìkan, automatically Cocoa House is also equally guilty of the same offence. Does that mean pé you are going to demolish Cocoa House too? Look, let me tell you one thing. If you think that you know how to manipulate law, understand that there are some people who can interpret law. Like I always say, èmi ò kí sọkọ tèmi ò bá mọ̀ àti nǹkan tí mo bá rí. I do my own findings, right? And I know how to interpret law. So if you are telling us that that place was demolished because what was on the plan, nǹkan ni wọ́n kọ́ síbẹ̀, automatically then Cocoa House náà, òun náà is the same offence wọ́n jọ commit. So nǹkan tẹ̀mí kàn rí ìbáyìí náà ni pé I'm going to run a show and I will allow people to call in on my show and I will invite people to my show to contribute. We need to know whether demolition of Yinka Ayefele, Yinka Ayefele's music house was demolished because of political vendetta or illegal building. Màá yìn pé àwọn ọmọ Ìbàdàn dáadáa. For example, Dr. Kemi Olunloyo, I'm going to tell her to come on the platform, and I will invite some prominent people from Ibadan to come on my show kó gbọ́n wá sọ̀rọ̀. This at this time máa ń ṣe tó bá ṣe tó máa fi ìbọn lé mi kiri, ìbọn àmì ò pa mí ò, so ìbọn civilian ò lè pa mí lórúkọ Jésù. Nǹkan tó fún bọ̀ Abacha tí ò pa mí kò lè pa mí, ìsìnkú tó fẹ́ pa mí mọ́ sí, you understand? So we are going to get to the bottom of this, even though you have promised to build him another house, another studio, but then a gbọ́dọ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, because you have been hearing so much of rumors, so much of different different story. Like yesterday, ẹni ibẹ̀yẹn wà dangerous pé ibi tí wọ́n kọ́ ọ́fíìsì wọn sí, abẹ́ iná ni, wáyà iná wà ń bẹ̀, kí ni kankan wà ń bẹ̀. Ẹ̀tún yẹ tún yá ní pé nǹkan tí wọ́n kọ́ ojúlé yẹn lọ. So if Cocoa House, wọn kọ́ pé ilé orin ni àbí ilé ìròyìn ni, but they have over five media houses nínú Cocoa House náà nìbàdàn. So tẹ bá nìkan tí nǹkan ṣe náà ní Cocoa House náà guilty náà nìyẹn. So kẹ́ tó máa parọ́ sà, gbogbo àwọn tó ń parọ́, kẹ́ tó máa parọ́, àwọn tó wọ́n mọ̀ nípa story wà bá àti ẹ̀ṣọ́ ọmọ Ìbàdàn. We study history and we have people who knows the law, the rules of law, the laws, and who can interpret the laws. So now I'm going to play the voice of Mr. Gani Fawehinmi's son. Like I èmi ò parọ́ ń tèmi. His own perspectives about what is going on in Ibadan, on the action of Mr. Kini. Ẹ máa gbọ́ nǹkan táwọn náà sọ o. Because ẹni pé wọ́n sanwó fún wa la ṣe ń bá la ṣe ń kojú la ṣe ń kọ̀ọ̀kan ìkọ̀kọ̀ nípa yín. Ṣé máa nínú ṣé wọ́n sanwó fún ni àti ṣe máa ní ṣàlówó lọ́mọ billionaire ní bàbá ẹ̀ kó tó kú lọ́fẹ̀ẹ́ mi, bàbá ẹ̀ kò sẹ́ni tó nírọ̀ ní Nàìjíríà yìí. Ẹ gbọ́ nǹkan táwọn náà sọ.
Good afternoon, fellow Nigerians. My name is Barrister Mohammed Fawehinmi. I bring to your notice a very shocking and very disheartening and very disgraceful and very devilish act committed by Governor Ajimobi of Oyo State. The event was meant to have taken place around 3 a.m. this morning by his henchmen, whom he sent to go and demolish Fresh FM, or the building housing Fresh FM in Ibadan, which belongs to the paraplegic Yinka Ayefele, who is a well-known musician. We are told all sorts of lies by this governor that the building causes obstruction of whatever road projects they want to execute. It is disgraceful that this governor is not law-abiding at all. And I don't know what the Oyo State House of Assembly is doing, keeping such a man in power. A man who was so happy to display his power when he shut down Lautech for 1 year. Students were deprived of their education for 1 year. Salaries were not paid for 1 year. What are you using all the money for? But let me tell you something, Mr. Governor. It is a shame that you have to act under the cover of darkness to execute your power. This shows the sort of person you are. And you did it against a man who, despite his condition, did everything to be a success. It has shown to all of us that despite the fact that you are a governor, you are still very jealous of this Yinka Ayefele. But you cannot be Yinka Ayefele because you have a demonic aspect within you, which radiates within you. I understand there was the Celestial Church in Ibadan there, which you wanted to demolish, but God stopped you. Well, God will have a message for you and your family when the time comes. You believe that because you are in your second term, you can treat people anyhow. I feel very sorry for you. The people of Ibadan who witnessed it, I watched it on TVC, they have spoken. It is left for you to remove the curse of God on your head by rebuilding what you destroyed within the shortest possible time.
Amen.
Arrangement dummies under the guise and the cloak of darkness. For me, I don't believe you should be a governor. If I were a member of the Oyo State House of Assembly, I'll have caused so much turbulence that you would have been impeached. I guarantee you, you never smell a second term, because I don't see you as a progressive governor. And I think the president should know about someone like you. Well, that's for Governor Ajimobi. For our dear president, President Muhammadu Buhari, welcome back, sir.
I want to leave that because the other address is from Mr. President, and we don't need Mr. President's address on this platform because we are not treating Mr. President's case, though we'll be treating his own case too, though I've been treating his own case together with APC. You understand? Mr. Wayne, nobody is cursing Yinka Ayefele. What we are saying here is that our voice has been heard. Ariwo tá à ń pa, and Aunty Kemi has confirmed pé gbogbo àwọn tọ́ọ̀gì Ìbàdàn wọ́n ti ya gbogbo poster APC nìbàdàn fún next election. After my show tí mo jáde jẹ́ mẹ́ta pé you should bury APC in Oyo State, àwọn boys ti take action. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. So and again, mo ní láti wá correct àwọn nǹkan tí wọ́n sọ lánàá pé Yinka Ayefele ló violate law by building his house síbi tí ó yẹ kó kọ sí. And again, nǹkan tó wà nínú plan kọ́ nǹkan tó kọ́ síbẹ̀. Mo wá ní nǹkan tó wà nínú plan nǹkan tí wọ́n kọ́. So mo ti play voice Mr. Yinka Ayefele interview tí wọ́n ṣe pẹ̀lú BBC pé nǹkan táwọn kọ sínú ìwé ló wà ńbẹ̀, ilé orin wà ńbẹ̀, ilé kíní kan wà ńbẹ̀, studio wà ńbẹ̀ fún news gbogbo ẹ̀. So automatically nǹkan tó wà ńbẹ̀ yẹn. Mo wá ní okay, having said that, tó máa tẹ̀sọ́ pé torí ìdí yẹn làwọn ṣe fọ́ ilé Mr. Yinka Ayefele dẹ̀, automatically now Cocoa House is also guilty of the same offence because Cocoa House wọ́n ní over 5 media houses níbẹ̀, and Wọn ò dẹ̀ kọ́ Cocoa House fún media house, fún kíníkan kíníkan tí wọ́n ṣe yẹn. Nǹkan míì ló wà ń bẹ̀. So ìgbà tó dẹ̀ máa ṣe plan yẹn, wọn ò ya plan yẹn pé plan office ìlú rẹ o, plan office lélẹ̀, you understand? Wọ́n kàn kọ síbẹ̀ fún nǹkan míì ni. So based on that, tí wọ́n bá ní pé ìdí yẹn làwọn ṣe wó Mr. Yinka Ayefele's office, then automatically wọ́n ní àǹfààní àti wó Cocoa House náà nìyẹn. Èmi dẹ̀ mọ̀ pé wọn ò lè ever wó Cocoa House ṣá. Anyway, èmi kàn sọ bẹ́ẹ̀ fún ọ ni pé so we should just leave that aside. Nǹkan tí wọ́n fi fọ́ ilé Mr. Yinka Ayefele, wọ́n mọ̀ díẹ̀. So all the allegations tí wọ́n level against that man, irọ́ ni. For now, Mr. Gani Fawehinmi, the late son of the Gani Fawehinmi, that same lawyer, àwọn ni wọ́n sọ̀rọ̀ sí wípé irọ́ ni nǹkan tí màá nìyẹn pa, pé irọ́ oríṣiríṣiríṣiríṣi la Àjùmọ̀bí ń pa. Ọmọ play fún yín sìn. If you want me to replay it, I can replay it for you. But before then, ẹ jẹ́ kí n tún wá play after tá a ti ń pariwo. Èyí ni èsì ọ̀rọ̀ tí Mr. Àjùmọ̀bí wá fún wa tó yẹ kí inú mi dùn, but a tún ṣe kí ni o, a ní dákẹ́ ohun tí wọ́n bá tó ṣe, tí wọ́n bá tó kọ́ ibẹ̀ yẹn fún Mr. Yinka Ayéfẹ́lẹ́ la tó máa dákẹ́. Because why? Tẹ́ bá dákẹ́ báyìí, wọ́n á tún ṣe máa ṣe nǹkan míì ni. So ariwo tá à ń pa yẹn àti èpè táwọn ṣe ìyànṣẹ́ káàkiri káàkiri, ó hit máa yẹn big time. So ẹ gbọ́ èsì ọ̀rọ̀ Mr. Àjùmọ̀bí, ẹ gbọ́ o.
Bẹ́ẹ̀ náà ni kinní kan ilé tán láwo. Ọkùnrin yẹn kò bí òfin náà. Àwọn èèyàn wá ń sọ pé torí pẹ́sẹ̀ ń dùn torí so tẹ́sẹ̀ bá ń dùn yàn kó máa rúfin. Wọ́n ló gba àwọn èèyàn síṣẹ́. So ṣé àwọn olè ò gbà yàn síṣẹ́? Ẹ́ ṣé ká ní kó lè nítorí pé wọ́n láwọn ọmọọṣẹ́ kán máa jalè lọ? Ẹ́ a dẹ̀ sọ fún wọn ọ̀nà yẹn o, but ó ti sọ̀rọ̀, a dẹ̀ aṣáánú wọn, but aláti máa múfin, aláti tẹ̀lé òfin. Ṣẹ́gbọ́n. Ẹ jẹ́ àyà.
Ẹ ti gbọ́ nǹkan tó sọ, ó lóun máa ṣàánú wọn ipe dẹ̀ pé dé orú òfin Ayéfẹ́lẹ́ òru òfin. Then number two, the reason why I titled my video, my audio tonight, that Miss Governor Ajumobi, swallow your pride and have some empathy, is that ìgbéraga yín pọ̀ jù sá. You are a governor, you are meant to be the slave of a community. Ó yẹ kẹ́ máa sin àwọn community yín, but àwọn community yín ló ń sìn yín. Nǹkan tí ẹ fi wé Mr. Yinka Ayéfẹ́lẹ́ yẹn by law is very very wrong. Nǹkan tó bá jọ nǹkan ló máa fi ń wé nǹkan. Even medical, àwọn tó wà on medical line wà pa. Nǹkan tó bá jọra wọn lè máa fi ń wéra wọn. You are just trying to justify yourself. The deed has been done, fine. But nǹkan tẹ́ ṣe is very very wrong. Admit pé what you have done is wrong and just simple sorry will cost you nothing, sir. All this arrogancy, á máa bà nǹkan jẹ́ sí ni. The pressure pé wọ́n kàn jáde lásán, wọ́n bẹ̀rẹ̀ sí máa ya pépà òun lẹ́sẹ̀ nísìn, tẹnu yín ti ń gbọ̀n. Ṣe pé rèé ìjẹta ṣe ń lẹ́nu bèrèbèrè ni nísìnyí ti change ẹnu yín sìn, ẹ lè máa wá nǹkan ṣe pé ẹ̀ máa fún nílé iṣẹ́ mi. Sorry, how is this money? Okay, I just bring that. Ṣé ẹ̀ ń gbọ́ sà? Ẹ̀ ń sọ pé ẹ wọ́n ń torí pé má nìyẹn ẹsẹ̀ ń dùn, ẹsẹ̀ ń dùn, pé torí pé ẹsẹ̀ lóṣù wa rúfin, but má nìyẹn yóò rúfin náà. Ẹ̀yin lẹ wọ́ ẹ̀sùn kan má nìyí lẹ́sẹ̀. Má nìyí yóò rúfin. Then secondly, ẹni pé ẹ wọ́n sọ pé ó gbà wọ́n síṣẹ́, ó gbà wọ́n síṣẹ́, wípé ṣé o lè gbà wọ́n síṣẹ́ ni? Ṣé nítorí pé o lè gbà wọ́n síṣẹ́, ẹ máa ní kí wọ́n máa jalè lọ? Torí pé o lè gbà wọ́n síṣẹ́, ẹ máa ní kí olè máa ja, kó máa jà wọ́n aráàlú lọ. Ayéfẹ́lẹ́ kì í ṣe olè náà. Ayéfẹ́lẹ́ dẹ̀ gbọ́ olè síṣẹ́. Why are you comparing with olè? You politicians, some of you, when you want to justify yourself, ẹ máa wá nǹkan burúkú fi wéyàn. Ara nǹkan tàṣán náà ni pé nǹkan burúkú, ẹ̀sùn burúkú lẹ́ fi wọ́ máa yín lẹ́sẹ̀. Ṣé Ayéfẹ́lẹ́ ń jà? Ayéfẹ́lẹ́ ò kì í ṣe olè náà. Kò sẹ́ni tó ní kí wọ́n máa jalè lọ. Aunty Biola sọ pé he will never say sorry, that I'm sure of. Eh? And Mr. Ayéfẹ́lẹ́ kì í ṣe olè. He's a man living with disability, and he has able to prove to the world that there is ability and disabilities.
The job you cannot provide from the people of Oyo State, somebody who's not from Oyo State provided the job. And the only way tẹ́lẹ̀ fi appreciate ẹ̀ ni pé ní kẹ́ máa kí pé ó ṣeun ṣeun, but nǹkan tẹ́ lọ ṣe fún wọn yìí sìn, ẹgbóúnjẹ lẹ́nu wọn, ẹgbóúnjẹ lẹ́nu òṣìṣẹ́ wọn, ẹgbóúnjẹ láwọn kí ni iléyá ń bọ̀ sí, Christmas ń bọ̀ sí, àwọn èèyàn máa sanwó school. Kó tó dánmọ yẹn lérò, Yorùbá ní kó máa fọ̀rọ̀ kó tó dánmọ yẹn lérò náà pé kó máa fọ̀rọ̀ fi ọ̀rọ̀ ró rẹ̀ èèyàn wò. It's not nice because you want to justify yourself does not mean pé ẹ máa wá criminal offence kan máa fi rọ́ọ̀lù rẹ̀. They said this man is not a criminal. Stop painting him as a criminal. He's not a criminal. You need to swallow your pride, swallow your ego and have some empathy. Ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ sì ń gbónu, ẹ sì ń gbónu náà, ẹ sì ń pariwo. Ariwo táyé ń pa yẹn, òun ló ń tì yín lójú. Òun lè sọ pé máa wá nǹkan ṣe sí torí màá kan wà lẹ́gbẹ̀ẹ́ yín gbàtẹ́ ní pé wọ́n lẹ́sẹ̀ ń dùn, wọ́n lẹ́sẹ̀ ń dùn. Ṣé torí pẹ́sẹ̀ nìkan wọ́n máa kó máa rúfin máa náà mi orí ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yín? Bàbá tẹ̀ mi orí yẹn, mi ò mọ orúkọ yín o. Tẹ́ bá ń gbóhùn mi, bóyá ẹ̀yìn lẹ́ ń pè mí látànà. Nǹkan tẹ̀ ń ṣe ò dáa o. Ẹ lọ́mọ yín náà bímọ tí yín o, ẹ bímọ tí yín o. Ṣẹ́yìn gbàdúrà kẹ́kọ́ lé kí wọ́n wọlé mọ́ yín lórí? Ẹni tó bá wọlé mọ́yàn lórí, wọ́n máa wọlé mọ́ náà lórí o. Kò ń ṣe èpè o, àṣesílẹ̀ ni àbọ̀ abá o. Nǹkan tẹ́ bá gbìn lẹ̀ máa ká o. Ẹni tó bá wó ilé ọmọ ọlọ́mọ lórí, wọ́n á wó ilé ilé ọmọ tiẹ̀ náà lórí. Ayéfẹ́lẹ́ ò kì í ṣe olè, wọn ò dẹ̀ employ olè. So stop comparing him with thief. Stop saying pé ẹ torí pé èèyàn olè gbà wọn síṣẹ́, ṣé torí pé olè gbà ṣe kán máa ní kó lè máa jalè lọ. You don't say things like that. It's very, very wrong. It's very, very wrong. You have no fear of God. You have no empathy. You have no respect for people living with disability. The reason why tí mo sọ fún wọn ni pé if you can be treating people with disability like this, automatically àwọn able people come máa suffer ju eléyìí lọ. So they don't, people like you, they don't need them in your state. I'm sorry. No matter ẹni tó bá fi sílẹ̀ gan, kò worth ẹ̀. Kò worth ẹ̀ rárá àtọ̀. Nǹkan táwọn á sọ nísìnyí ni pé nǹkan tó bá da òun ni kẹ́ lọ ṣe. Nǹkan tó dẹ̀ dá náà ni pé look for a better allocation for the man tó máa befit standard iṣẹ́ tí wọ́n ṣe, and not in a rural area, not in a far area. Because àwọn tẹ́ lé kúrò ní kí lórúkọ tó dá wàhálà yìí sílẹ̀ ní abattoir, wọ́n níbi tẹ́ lọ relocate wọn, wọ́n níbẹ̀ yẹn jìnnà kan pé it's outskirt of Ibadan State, wọ́n lè fọ́ gbọ́ wàhálà yìí. Don't do the same thing for Mr. Yinka Ayefele. It took him 10 years to be able to build that area, and he has made that area what it is today. To me, we are going to know whether nǹkan tó ń ṣẹlẹ̀ yìí a máa mọ̀. We are going to run a show and the general public will be calling our show to give their own opinion, especially people that are living in Ibadan. Wọ́n ní empathy is not in your dictionary, Mr. Governor. Try and have empathy. Look at you standing. I intentionally use this picture so that when they see this audio again, they will know that this Naomi yìí kò tún jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ àwọn. Ẹ wo bẹ ṣe dúró tí màá wà lórí chair. This man cannot stand on his feet. He can only sit down, sleep for over since 1990 something to senior accident, 95 or 97. Man yìí ò tí dúró. Even when they were teaching him how to walk, tó wà lórí frame ńgbà yẹn, nínú bitter experience wọn yẹn, ẹsẹ̀ yẹn ò dúró ńlẹ̀. He was struggling. This man has suffered a lot in his life, and yet kò lose hope. The reason why I like him, his case is more or less like my father's case. I'm telling you, what my father could not achieve when he was standing on his two feet, when he was disabled, he was able to achieve them. Everything ló ṣe. But the funniest thing is that the moment he started working, tàlẹ́ dúpẹ́ fún Ọlọ́run, few years after, òun ni wọ́n kú yẹn. He actually make sure pé òun fi ẹsẹ̀ òun rìn dáadáa, everything came, everything wà pa. But my father passed away 2 years after. He battled it for good 10 good years, like good 10 years. Ìgbà tó pé ọdún 8 ni wọ́n fi ẹsẹ̀ wọn rìn proper proper. I was planning for my marriage. I have to cancel my wedding. Mo kàn lọ sí registry, mo lè ṣe engagement, mo lè ṣe gbọ́, mo lè ṣe everything because mo ní pé no, my father has to walk me down to the altar. Ìgbà yẹn ni wàhálà ṣe ní year 2000.
Mo dẹ̀ ní pé no, year 2000, year, no, 1998, mo dẹ̀ 1990, yes, no, year 2000. My father passed away 2010, 10 years, year 2000 ló ṣẹlẹ̀. Mo dẹ̀ ní no, pé tí daddy mi ò bá ti rìn, mi ò lè ṣe wedding, or kó dúró sórí wheelchair. Daddy mi lè sọ pé no, he won't walk me down to the altar on a wheelchair, pé kí first born wa obìnrin kó gbé mi lọ, or kí ẹ̀gbọ́n mi ọkùnrin mú mi lọ. Mo ní no. So I just want, I do my court marriage, introduction, engagement and everything, gbogbo ẹ̀ mo ṣe. Mo dẹ̀ fi yẹn, mo wá fi church wedding, mo wá fi sílẹ̀. So when I look at Ayefele, I remember my dad. Even I could remember ìgbà tó ra scooter tó fi ń rìn yìí, ọwọ́ wọn láti ẹsẹ̀ wọn láti kọ́ rí kinní yẹn. So we now change our daddy's mobile walking then too, because my dad own was like a hand roller. Ti dad mi yẹn, kẹ̀kẹ́ ni. So wá ní pedal kan tí wọ́n kàn máa fọwọ́ sórí ẹ̀, wọ́n máa tẹ kíní ẹ̀ báyìí, wọ́n máa fẹsẹ̀ kan, wọ́n máa fẹsẹ̀ tẹ pedal yẹn. But this one just started, they will be moving it around. So òun ní àánú gbogbo àwọn ẹ̀ bá ṣe máa ń ṣe mí gan. So nobody paid me for this campaign. A kàn ń jáde gẹ́gẹ́ bí Nigerians in diaspora or Nigerians tó believe pé yes, ìlú yẹn ó máa dá jọ̀kanjọ̀kan dẹ̀kẹ́ lè ṣe nǹkan tó dáa fún àwọn aráàlú yẹn la ṣe ń jáde. Ẹ jọ̀ọ́ sà, ẹ fìwà gbéraga yín, ẹ tiẹ̀ fi sílẹ̀ díẹ̀. Have some empathy. Ẹni bẹ́ẹ̀ náà là lọ wọlé. Ẹ tún jẹ́ play kíní yẹn fún yín kẹ́gbọ́n nǹkan tí máa yẹn sọ, kẹ́ lè mọ̀ pé ìgbéraga má nìyí. Ìgbéraga ní ìgbéni ṣánlẹ̀ o. Wọn ò sọ ní dáadáa rárá. Before then, ẹ kí n play tí ọmọ Gani ẹ̀ fún yín, kẹ́ ní kí n play ẹ̀ fún yín, ẹ jẹ́ kí n play fún kẹ́ gbọ́.
Good afternoon, fellow Nigerians. My name is Barrister Mohammed Farami. I bring to your notice a very shocking and very disheartening and very disgraceful and very devilish act committed by Governor Ajimobi of Oyo State. The event was meant to have taken place around 3 a.m. this morning by his henchmen, whom he sent to go and demolish Fresh FM, or the building housing Fresh FM in Ibadan, which belongs to the paraplegic Yinka Ayefele, who is a well-known musician. We are told all sorts of lies by this governor that the building causes obstruction of whatever road projects they want to execute. It is disgraceful that this governor is not law-abiding at all. And I don't know what the Oyo State House of Assembly is doing, keeping such a man in power. A man who was so happy to display his power when he shut down Lautech for 1 year. Students were deprived of their education for 1 year. Salaries were not paid for 1 year. What are you using all the money for? But let me tell you something, Mr. Governor. It is a shame that you have to act under the cover of darkness to execute your power. This shows the sort of person you are. And you did it against a man who, despite his condition, did everything to be a success. It has shown to all of us that despite the fact that you are a governor, you are still very jealous of this Yinka Ayefele. But you cannot be Yinka Ayefele because you have a demonic aspect within you, which radiates within you. I understand there was the Celestial Church in Ibadan there, which you wanted to demolish, but God stopped you. Well, God will have a message for you and your family when the time comes. You believe that because you are in your second term, you can treat people anyhow. I feel very sorry for you. The people of Ibadan who witnessed it, I watched it on TVC, they have spoken. It is left for you to remove the curse of God on your head by rebuilding what you destroyed within The shortest possible time and replacing every single equipment your henchmen
Ben Auntie Mary is on wheelchair too, I know.
Guise and the cloak of darkness. For me, I don't believe you should be a governor. If I were a member of the Oyo State House of Assembly, I'll have caused so much turbulence that you will have been impeached. I guarantee you, you never smell a second time. Because I don't see you as a progressive governor. And I think the president should know about someone like you. Well, that's for Governor Ajimobi. For our dear president.
So I'm going to stop that. So, Auntie Mary, you are right. Gani Fawehinmi, the guy that is talking now, is a lawyer, like I said, he's a senior colleague, very, very my senior colleague, go, go, go. When he was still working then, he studied in abroad, in UK to be precise, who comes to Nigeria. He had an access to United Kingdom when he was coming from a party also. So he also lost, as he's on the wheelchair since then. This particular guy. Okay, Auntie Kemi, how can you call in? Oh. Okay, you know what you're going to do for me? Look for my name on Facebook, Naomi JP. Naomi is the first name, JP is the second name. You can use my Facebook caller to call if you want to call in. Facebook caller. Because audio you don't go places gone. Kò yé yín. Àwọn mo ní admin kan ní ìbà yìí. Ó ya wèrè. Kò yẹ kó ya wèrè. Ó máa ń ó ní bó ṣe máa ń crop àwọn ibi tó bá wà important á kójọ sáàrin ara wọn. Á wá jù fún ẹnìkan ní House of Assembly. So gbọ́dọ̀ ẹ̀ máa ń go viral. I won't want to mention the guy's name. So Auntie Kemi, look, if you want to call in, look for Naomi JP on Facebook caller, because my other call number ó ti kú sí àwọn náà pè mí látà. Look for Naomi JP, Naomi first name, then JP second name. You can call me. I will pick your call. Then ẹ tún gbọ́ nǹkan tí Àjùmọ̀bí sọ o. Ká tó conclude kí n wá.
Bẹ́ẹ̀ náà ni kinní kan ilé tán láwo. Ọkùnrin ẹ́ ṣé ká ní kó lè Torí pé wọ́n láwọn ọmọọṣẹ́ kan máa jà.
Sorry, somebody call my number.
Bẹ́ẹ̀ náà ni.
Sorry. Look for Naomi. Let me pin it. Naomi JP on Facebook. Let me come. The name is here. Naomi JP. Look for that name on Facebook. That name, Naomi JP. Not Naomi JP. Look for it and call Naomi JP on Facebook. If you have my WhatsApp 086, you can call me. My telephone for the blogging is off because they have been calling from Lagos. Okay, let me quickly reply this person. I'm coming. Oh la la. Sorry, they are calling me. Sorry about that. So you can call Naomi JP on Facebook. So let's listen to Mr. Ajumobi again. Ẹni ẹ kàn sanwó fún mi o láti campaign fún yín pé mo ní kó máa post vote fún APC o. PDP ò gbówó fún mi o, don't get me wrong o. Ẹ̀yin tẹ́ ń pè láti Nàìjíríà pé mo ní kó máa vote fún APC. Yes, mo ní kí wọ́n kick wọn out of Oyo State because nǹkan tẹ́ ṣe ò dáa. So look at Mr. Ajumobi. Though he has agreed to rebuild the place for him, to get him another place, but pending then, ẹ kà máa ẹ máa gbọ́n sí i.
Bẹ́ẹ̀ náà ni kinní kan ilé tán láwo. Ọkùnrin yẹn kò bí òfin náà. Àwọn èèyàn wá ń sọ pé torí pẹ́sẹ̀ ń dùn lórí so tẹ́sẹ̀ bá ń dùn yàn kó máa rúfin. Wọ́n ló gba àwọn èèyàn síṣẹ́. So ṣé àwọn olè ò gbà èèyàn síṣẹ́? Ẹ́ ṣé ká ní kó lè nítorí pé wọ́n láwọn ọmọọṣẹ́ kán máa jalè lọ? Ẹ́ a dẹ̀ sọ fún wọn ọ̀nà yẹn o, but ó ti sọ̀rọ̀, á dẹ̀ aṣáánú wọn, but aláti máa mófin, aláti tẹ̀lé òfin. Ṣẹ́gbọ́n.
Arrogant náà nìkan. Wọ́n ti agree láti kọ́ ibòmíì fún Mr. Yinka Ayefele, right? But my icon road náà ni. So and again, let me play the last audio of Mr. Ayefele for those of you tẹ́ sọ pé wọ́n kọ́ ibi tí wọ́n kọ́lé sí yẹn pé wọ́n approve wọn. Ẹ máa gbọ́ nǹkan tí Mr. Ayefele sọ on that.
Ọjọ́ Monday tí mo ti gba lẹ́tà pé wọ́n fẹ́ wó bì ni ọkàn mi ti kó sókè, ni mi ò ti gbádùn mọ́. Ilé ìwòsàn ni mo wà lọ́jọ́ Tuesday, Wednesday, Thursday, Friday. Ìgbà tó di ọjọ́ Sátidé tí wọ́n sọ pé wọ́n sì wà lórí pé wọ́n á wo, mo wá sọ fún ìyàwó mi wípé kó lọ bá mi bá governor Kó kúnlẹ̀, kó bá mi bẹ̀ ẹ́, kó ṣàánú mi, kó wo ìrora mi. Ìyàwó mi dẹ̀ gba ọ̀nà, ó wá ọ̀nà kọ̀nà láti dé ọ̀dọ̀ governor. Kódà wọ́n ní governor ti ń sùn, ṣùgbọ́n orí ìkúnlẹ̀ ni ìyàwó mi wà láti aago 11 títí di bí aago 4 ìdájí tí wọ́n ń bẹ governor. Wọ́n ní governor dẹ̀ sọ gbogbo ohun tó ń bí wọn nú pé àwọn èèyàn sọ pé wọ́n ní petition táwọn èèyàn kọ ní àwọn gbọ́ nǹkan kan bẹ́ẹ̀.
Ìgbà tó di ọjọ́ 14 oṣù kẹfà ọdún tá a wà yìí, Music House wọ́n gbé ìwé wọn wá. Ìgbà tá a wo gbogbo ìwé tí wọ́n gbé wá, àwa rí i pé ó yẹ ká dé orí ilẹ̀, ká fa ìtàpè ní tape, ká wò bóyá tó wà nínú ìwé òun náà ló wà lórí ilẹ̀.
Exactly.
Ìgbà tó wá di ọjọ́ 25 oṣù kẹfà, àwọn òṣìṣẹ́ wa àtàwọn òṣìṣẹ́ Music House àjọjọ fa tape lórí ilẹ̀ láti wọn bí n tó wà nínú ìwé ìdéhùn náà ló wà lórí ilẹ̀. Àwa rí i pé n tó wà nínú ìwé òun kọ́ ni wọ́n kọ́. Ohun tó wà lórí ilẹ̀ ti ju ohun tó wà nínú ìwé lọ.
Ìbéèrè àkọ́kọ́ ipe bóyá àgbà ìwé tí ó ṣe àfihàn pé ó yẹ ó sì tọ̀nà láti gbé ilé yìí kalẹ̀. A gba gbogbo ìwé tó yẹ ká gbà lórí ẹ̀, kódà a san kọjá oye tó yẹ ká san. Ìgbà tí a dẹ̀ fẹ́ ṣe, orí Ring Road ní ọ́fíìsì mi wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ìgbà tí mo ti ní òye ọkàn wípé ní ọjọ́ iwájú mo máa gbé ilé kan kalẹ̀ tó jẹ́ pé màá lè ṣiṣẹ́ ìròyìn ńbẹ̀, ti rédíò, ti tẹlifíṣàn àti ti iṣẹ́ orin tí mo yàn láàyò. Mo sọ fún ẹni tó máa bá mi yà pé kó fi àwọn yàrá orin, yàrá ọ̀rọ̀, yàrá àwòrán kó fi sí. Ó dẹ̀ ṣe é sínú plan tí mo lè fún gbogbo yín kẹ́ ẹ wò. Studio 1 wà ń bẹ̀, studio 2 wà ń bẹ̀. So mi ò wá mọ ibi tí mo ti tí a tún fẹ́ fi sọ pé a lò àmì a gbé wá fún ìfọwọ́sí láti lò fún iléeṣẹ́ rédíò nígbà tá a ti kọ́ síbẹ̀ pé studio 1 wà ń bẹ̀, studio 2 wà ń bẹ̀. Kí náà ń lo studio fún? Mo rò pé ìgbóhùnsáfẹ́fẹ́ ni lọ́pọ̀lọpọ̀ ìgbà tàbí ìgbàkalẹ̀ ohùn.
Mr. Rela, all the documents on my blog. I blogged the documents already. I got the document the same day on Sunday because my attention was drawn to this thing on Sunday by 3:45 a.m. in the morning. My blogger called me pé ṣé òun lè máa lọ sí Ìbàdàn, òun ti gba owó lọ́wọ́ àǹtí, òun fẹ́ mú ọ̀kadà lọ. Pé ibi tí òun wà, ó súnmọ́ outside Ìbàdàn ló ń wà, ó jìnnà díẹ̀, but wọ́n ní pọ́n tí ń wọ Fresh FM. Pé wọ́n bẹ̀rẹ̀ demolition ní 3 o'clock lóru or two for two something, pé bí á dà pé 2 o'clock, pé by 2:11 wọ́n ti parí ẹ̀, bí á 3 dẹ̀ ni wọ́n dẹ̀ parí ní 3:11. So I'm coming, please. Yes, add me on WhatsApp too, I'm coming. Yes, that number I sent to you is on WhatsApp. Add it on WhatsApp. You can call me on WhatsApp, ma. She understand? So gbàyẹn máa ní ó ti pè mí, ó dẹ̀ sọ, ó send video ẹ̀ fún mi ní òru yẹn náà bó ṣe wó bẹ̀ yẹn. Ìyẹn blogger mi tó wà ní kínní because wọ́n ní party kan ní Ìbàdàn. Wọ́n wá pè wọ́n wá lọ síbẹ̀. So gbogbo document yẹn wọ́n gbà á immediately. Ó dẹ̀ ó send document yẹn fún mi. Ó wà lórí blog mi. Ó wà lórí blog mi. Wọ́n blog, sorry, wọ́n blog document yẹn sórí blog mi. The said property was C of O issued by the state government. There's not a C of O issue, you understand? There's nothing like that. Everything ló wà okay, and the building has been there for the past 10 years. You understand? And he, Ajimobi too was in, ó wà ní studio wọn ní last year. Ó lọ commend pé nǹkan tí wọ́n ṣe ń bẹ̀ dá. There's not, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Òun mo ṣe play kí ni fídíò ọmọ Gani Fáwẹ́hìnmí is a lawyer. Gbogbo ẹ̀ ló náà ti go through that everything. So ẹ̀sùn tí wọ́n tún wá fi ń kọ́ wọn nísìnyí pé nǹkan tó wà ní plan kan ni wọ́n kọ́. Nǹkan tó dé wà ní plan òun ni wọ́n kọ́.
You understand? There's nothing wọn ò rí ẹ̀sùn kankan, but he has agreed to get him another place and to build the place for him back, according to him this evening. But ó kàn ń ṣe agídí náà ni. Wọ́n mọ̀ pé nǹkan táwọn ṣe ó wrong. You understand? Nǹkan tó ṣe wrong gan. So gbogbo nǹkan tí wọ́n sọ, Mr. Ọlá, irọ́ ni gbogbo ẹ̀. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Exactly. Nǹkan tẹ̀mí kàn rí ni pé jealous ni. No matter how you try to please people, tó bá ń jealous èèyàn, you cannot please them. So ó bẹ́ẹ̀ kí wọ́n kàn ṣe kí ni, kí wọ́n move on pẹ̀lú life èèyàn ni. You understand? So bí yẹn ṣe rí nìyẹn. So bí ọ̀rọ̀ àná tí mo sọ fún pé máa fún ní feedback àná, òun lẹ ti gbọ́ nísìn. Ìwé tó péye ó wà lórí ilẹ̀. Ẹ má bínú, wọ́n pè mí ni. So bó ṣe rí nìyẹn. Ẹ má, there's nothing like pé bóyá ìwé ò pé àbí ìwé ò pé, ìwé yẹn pé, ìwé yẹn pé, ìwé yẹn pé. Nǹkan táwa aṣáà ti ṣe ìwọ̀nba tá a lè ṣe. So ẹ̀yin tẹ̀lé ń pariwo kiri APC, èmi ò mọ̀ nǹkan tó ń jẹ́ APC o, àbínú APC, APC, èmi ò mọ̀ APC ọ̀rẹ́ nìkan kan kò rẹ́ APC rán mi sẹ́nì kankan o, kò yé yín. Sorry, PDP rán mi sẹ́nì kankan o. Àwọn á ṣe ẹ̀tọ́ tí wọ́n gẹ́gẹ́ bí bloggers ni o. And if any one of you want to have a show, you want to all the audios that I play on my platform today, the video tí mo play tí Ayéfẹ́lẹ́ ti explain fún BBC News pé ìwé pé, everything pé, òun ò ní problem, bó tó bá dẹ̀ fẹ́ wẹ̀, tó bá fẹ́ gbà, òun á fún wọn. I can send you the video if you want the video of late Gani Fawehinmi's son, the lawyer himself, òun ti investigation and everything. Nǹkan tóun náà sọ, ẹ fi ti ara yín gbọ́. Ó ní kànímà nìyẹn, pé kò ń parọ́ ni, pé ká ló ń wà lára àwọn legislature Ọ̀ṣun State, Ọ̀yọ́ State, òun á ti ṣe kí ni, òun á ti probe máa yẹn, òun á ti lé máa nìyẹn kúrò. So ẹ gbọ́ gbọ́ ẹ̀, then ẹ dẹ̀ gbọ́ ohun Mr. Jùmọ̀bí náà, wọ́n ní pé àwọn máa ṣe nǹkan tó àwọn máa wá nǹkan ṣe. You can check me on Naomi the Naomi JP, Naomi first name, then JP second name. Ẹ ṣáà ti rí gbogbo ẹ bẹ́ẹ̀. So bó ṣe rí nìyẹn, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ṣe mọ̀ Ọlọ́run agbára àwọn Ọlọ́run máa kéèyàn ṣe, wọ́n máa ń ṣe agbára lónìí. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So ìyẹn ti lọ báyẹn. If you want the audio, I will send it to you if you want to have a show. But keep sharing the tag again. #IStandByYinkaAyefele, #JusticeForYinkaAyefele. Ẹ máa ṣe every three times in a day. Kíní yẹn ń dé ọ̀dọ̀ wọn, kò yé yín? Kíní yẹn ń dé ọ̀dọ̀ wọn, ó dẹ́ ń kàn wọ́n lára. Òun ni wọ́n ṣe ń pariwo tó ń pa yẹn. So ẹ ṣe fún wọn. Tó bá ti rí gbogbo kíní tag ẹgbẹ́ ###Ayéfẹ́lẹ́, ẹ̀hẹ́n, ẹ̀rọ á máa bà wọ́n. So nǹkan tí wọ́n ń rí nìyẹn. Ah. Send me your number, ma. Send me your number, ma. Sorry, people are calling. Ẹ pé kí ni yẹn ń drop, àwọn èèyàn ń pè mí, wọ́n ń pè mí sórí kíní gan ni. Line dẹ̀ ni mò ń lò. I'm using the line. Look for Naomi JP on Facebook. Naomi JP. Then you can come from Facebook Messenger. Naomi JP. Look for Naomi JP. Call me on Facebook Messenger. Who wants to call me? Phone me. You want to look back. What want just látànà? Wọ́n pariwo pariwo. You can look for Naomi JP. Ah, Mommy D, nǹkan tó sọ nìyẹn o, ó lè máa gẹ̀tẹ̀ níbòmí. Ẹ ṣáà gbọ́ audio wọn tí mo play fún yín sìn. I play the video for you now. He says he's going to do something. Ẹ̀mí pé ariwo ti pọ̀ jù lórí ọ̀rọ̀ yẹn. Ariwo ti pọ̀ jù. Nǹkan tó ṣẹlẹ̀ ní ariwo ti pọ̀ jù. Ariwo ti pọ̀ jù ni. Send me your number lọ. Oh my goodness. Ṣé àwọn ọ̀dà pọ̀ nǹkan tí ń pè mí?
I have so many messages here, pàápàá. Me too, I'm looking for you on Facebook gan. Kí n lè pè é lórí kí ní Facebook kọlà mi ò rí, mi ò rí. I just call your Facebook caller, ma. Please call me. Call me back. I just call your Facebook caller too. Kò wọlé. Oh, mo bá ti má fi kíní wọlé o. I can't hear you. I can't read you, ma. Okay. Ẹ ká fílẹ̀ báyẹn. Ẹ kàn tún láti pè mí wọlé. Send me your number. Let me add you, ma. Call me on Naomi JP if you want to call. Naomi JP. Ẹ wá mi lórí Facebook, pè mí sí Naomi JP. Èmi kan ti pè yín sí, mi ò rí yín. Kò lọ. Okay, let me read for another one. So, bí yẹn ṣe lọ nìyẹn o. Gbogbo nǹkan tí wọ́n sọ yẹn irọ́ ni gbogbo ẹ̀ jàre, má dá wọn lóhùn. Pé kíní kan, kíní kan, kíní kan, irọ́ ni gbogbo ẹ̀. Kò sí pé kíní kan. Wọ́n kàn fẹ́ máa fa wàhálà wọn ni. I don't know which one is which. That's my problem. I know that you should take this for granted, but on this case, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá. Ó kàn wù máa yẹn láti ṣe ìkà tó ṣe ni. Please, 1 minute. Okay. I'm still going to leave the line for a few minutes. So for those of you that ní pé kí n bá yín play kí lórúkọ ẹ̀, mo ti play gbogbo ẹ̀ fún yín, gbogbo ẹ̀ ti gbọ́, gbogbo yín káyọ̀fẹ́lẹ̀ ti gbọ́ gbogbo ẹ̀. So I don't know. We are going to, I will look for time. Tomorrow is Wednesday. No, definitely not tomorrow. Mi ò ráyè lọ́la náà. Bó lè jẹ́ pé bí abí ìrọ̀lẹ́. Aunty Ronke Baba, good evening, ma. Ó lè jẹ́ pé ó máa tó dìrọ̀lẹ́ àkàtún ráyè. Then Thursday, I'm out of town tomorrow on Thursday. Bí a ti ń bá dín jẹ́ Thursday ṣá, màá jáde láàárọ̀ Thursday. Mo ní nǹkan tó fẹ́ ṣe ń ta. Bí a ti ń bá dé bí a Thursday evening or Friday, we are going to run a show, and everybody have the opportunity to call in. You can call on my phones, you can call on my WhatsApp, you can call on my what's it called? Money WhatsApp, on Facebook Messenger too, if you want to call in. But àti wá ṣe nǹkan tá a fẹ́ ṣe lénìí, Mr. Ajumobi, ẹ gbàgbára ẹ lẹ̀. Nǹkan tẹ́ ṣe ò dáa. Just apologize to everybody. So wọ́n tẹ̀ tẹ́ pẹ̀lú apologize ìyẹn náà dẹ̀ ń ṣe wàhálà. Ẹni téèyàn bá lè mú, Ọlọ́run máa mú. Ṣe àkọ́tẹ́ mi mọ̀ nìyẹn. Gbogbo ẹ̀dá téèyàn bá lè mú láyé, Ọlọ́run máa mú. Dr. Kemi is trying to call my phone, but I get that one. Mi náà get wọn náà get me. Wọ́n dẹ̀ wà lórí mo ti fún nọ́mbà tí mo fún ẹ dẹ̀ wà lórí kinní. I don't know why I'm not seeing why she's not here. Mi ò rí miss call wọn. So it is well. So yeah, it's not even the talking type at all. If I even like, I love how Ayefele's respond, honestly. If there's anything I cherish most in this drama, ni pé the way tí máa gan fi ń calm àwọn èèyàn down, ó wà ó shock mi gan kí n máa bẹ̀rẹ̀ lọ́ra pé, "Ah, Naomi, can you be like this?" Ṣé mo, he did not even see the way people are seeing it. He's so calm. Though wọ́n sun, wọ́n náà sunkún o. News kan tí mo rí, wọ́n ní pé àárọ̀ ọjọ́ yẹn tí wọ́n débẹ̀ pé má nìyẹn sùn. Of course, èèyàn ṣe ní sunkún. But then wọ́n dẹ̀ tún wọ́n tún calm down. My argument is, why agree to rebuild his property if the government is not guilty? That's my own question. That same question. Tẹ́mi náà bèrè lọ́wọ́ ọmọ mi pé Automatically, on a more serious note, the man is regretting, honestly. Even when you look at him, ojú wọn kan ti show. Àwọn tó kàn wà lẹ́yìn wọn ẹ̀ náà ṣe ń kí wọn lẹ́yìn. The someone that I know, ó máa sọ̀rọ̀, máa parọ́ lóhùn ẹni. You can see pé his speech is very, very short. Doesn't want to implicate himself. Just wọ́n bẹ́ẹ̀ náà sọ pé awolé náà. Ìwọ wọn tẹ fẹ́ sọ̀rọ̀ pẹ̀ rárá. Bẹ́ẹ̀ náà sọ pé awolé náà, pé ilé awolé kẹ̀, kíníkan kíníkan. Anyway, a máa ṣàánú ẹ̀ ṣá. A máa wá nǹkan ṣe sí. Ọlọ́run á ṣàánú wa náà. That is Nigeria for you. A friend of mine was telling me pé ilé tí wọ́n bá òun kọ́ Nàìjíríà, ẹ̀gbẹ́ títì ló wà, pé yọ́tọ̀ ti wọlé Yínká Ayéfẹ́lẹ́ pé àtìgbà yẹn lòun ò ti gbádùn. Mi ò lè. Hello. Hello. Okay. Yeah. Okay. Bóyá kẹ́ pè mí after ṣe pé ṣé mo ṣe wà lórí show. Ẹ má bínú. Okay. Ilẹ̀ Yínká Ayéfẹ́lẹ́ ó ní C of O, gbogbo ẹ̀ ló ní pátápátá, ó wà lórí blog yẹn, everything ló wà ń bẹ̀. The government is guilty, right? But wọn ò fẹ́ accept pé àwọn guilty, wọn ò dẹ̀ fẹ́ accept pé nǹkan táwọn ṣe yẹn ó wrong. So bí à ń torí ẹ̀ lọ́ ṣe dá lọ́gbọ́n báyà and everything. Tí wọ́n bá tó bá ṣe sọ pé nǹkan táwọn tẹ̀, because for the man, ṣe pé máa yẹ sọ pé ó ní pé nǹkan tí plan, nǹkan tí wọ́n yà kọ́ ni wọ́n kọ́. So automatically, nǹkan tó fi lè mú sọ bẹ́ẹ̀, wọ́n ti agree pé there is a C of O for the land nìyẹn, but nǹkan tó wà lórí plan kan ni wọ́n kọ́. You understand? Meanwhile, nǹkan tó dẹ̀ wà lórí plan òun náà ni wọ́n kọ́. Tó bá tẹ̀ wá sọ pé nǹkan tó wà lórí plan kan ni wọ́n kọ́, then what about Cocoa House? Ṣé nǹkan tí wọ́n sọ pé wọ́n máa ṣe ní Cocoa House ni wọ́n ṣe ní Cocoa House nísìnyí ni? You all know Cocoa House in Ibadan now. We all know Cocoa House in Ibadan. That is what Yoruba people call arúgbó ọmọ. Are you getting my point? Ṣé nǹkan tí wọ́n ní wọ́n fẹ́ fi Cocoa House ṣe nígbà tí wọ́n kọ́ Cocoa House, ṣé òun ni wọ́n lo Cocoa House fún? Àdúrà tá a kan máa gbà ní pé kí Ọlọ́run kó fún Mr. Yinka Ayéfẹ́lẹ́ ní sùúrù. Kí Ọlọ́run dẹ̀ ṣe kí ni? Kọ́lọ́run touch wọn, kó wọ́n máa ronú. Because the man is a strong man. Ẹni tí ò tó eléyìí, ó ti sọ lásán. Hey, lásán, ṣọ́ọ̀pù ni wọ́n wó, ṣọ́ọ̀pù máa ni wọ́n wó ní Ìbàdàn. This same Àjùmọ̀bí náà ló wó ṣọ́ọ̀pù máa ní Ìbàdàn. Tán ní mọ́mí wọ́n ti wó ṣọ́ọ̀pù tí máa débẹ̀ tó di pé ẹ́ gbogbo ọjà ń kọ́ bó ló wà, empty shops ni wọ́n bá. Hem ní woman yẹn ṣe bí woman ṣe kú ni. Ọmọ woman tí mò ń sọ yọ ọmọ ẹ̀, ọ̀rẹ́ late sister mi ní London ni. She left England to go and do the mother's burial. Though later, bàtà wọn pé woman yẹn kú, wọ́n wá lọ pa àwọn family wọn pé àwọn máa fún wọn ní allocation mi, but ìyá yẹn ti kú. Wọ́n náà máa fún wọn níbomi, but ìyá yẹn ti kú. You understand? There is C of O, Mr. Rara, because if there's no C of O, the man will not kò ní sọ pé nǹkan tí wọ́n yẹ kọ́kọ́ síbẹ̀ kọ́ ló yẹ kọ́kọ́ síbẹ̀. There's C of O, there's everything. And remember, that house has been there for the past 10 years. Tó bá yẹ pé illegal construction ló wà lórí ẹ̀, wọn ò lè gbé ilé yẹn débẹ̀ yẹn, wọ́n á ti mark ilé yẹn pé for demolition while they are building the house. There's no way you build the house, then after 10 years of tó build ilé yẹn, kẹ wá ní pé bóyá ilé yẹn kìnnìkan kìnnìkan ni. Even though tó yẹ pé títí wá jẹ ilé yẹn, the least they could do ni pé kí wọ́n lọ bá wọn pé àwọn máa fún wọn bòmí. Ah, but before you can do any demolition, the new place á ti ready, then you give them enough time to move their equipment. You did not only demolish the building alone, you equally destroy so many musical equipment in that building. So many things that destroy bẹ́ẹ̀ yẹn. We saw it on the video. We saw so many, maybe like, what's it called, flat screen TV or whatever, gbogbo ẹ̀ la rí níbẹ̀. Auntie Kemi was there. She's even trying to call on my show this evening. Wọ́n sì ráyè wọlé ni. She was there. She said millions of goods worth of millions níbẹ̀ yẹn pé ó bàjẹ́ gan. Ó ní building gan yẹn, pé inú building yẹn gan làwọn wà báyìí, pé in fact táwọn bá ètè kúrò níbẹ̀, building yẹn gan lè collapse because ó ti crack. The man is still going to that building every day because that place is part and parcel of him.
I get my point. So what the man did is totally wrong. And ever since I've been coming out to condemn his bad character and attitude, and people has been leaving coming to my platform, they have been calling my block phone. But we should stop condemning them. If you want to face him, you can face him. But we stop saying they should not vote for APC. They should not vote for APC. Kí lè ṣe fáwọn Ọ̀yọ́ State? Disaster lẹ jẹ́ fún wọn náà. Ẹ̀wọ̀n kan tẹ fà sílẹ̀. Ẹ̀yin tó pòpọ̀ oṣù 6, oṣù 5 tẹ máa lọ. Ẹ wá lọ ya adérùgbẹ́ yẹn sábọ̀. The history ò lè yẹn ò lè kúrò ńlẹ̀. Nǹkan tẹ ṣe fún Ayéfẹ́lẹ́ kò lè tán láéláé. The history will continue. Even if you build times three of that building for him, it can never be like the one you demolished. Because nǹkan tó fi ogún àárọ̀ ọjọ́ ẹ̀kọ́ nìyẹn after tó ti triumph lórí accident wọn ní. Ó yẹ kó máa wo bẹ̀yẹn everyday, kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ẹ̀yin wá lọ́mọ, ẹ wá lọ gbó. Because of what? Veto power. Bàbá mi tó ní ká má ṣe ẹ̀lẹ́, ká má ṣe politician. Nǹkan tó sọ nìyẹn. Wọ́n ní power corrupt absolutely. Jáde ló máa ń sọ bẹ́ẹ̀. Tó bá jẹ́yàn dáadáa, tó bá jọ, tó bá débẹ̀, wọ́n á bẹ̀ ẹ́ jẹ́. Oúnjẹ láti rí sìn. Ẹ wo bẹ́ẹ̀ ṣe dúró, bí máa ṣe jókòó. The opportunity you have, man yẹn ò ní. You can walk into your house, you can jump into your car. The man cannot do that. Everything support, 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 support ni. Kẹtẹ wá rorú yẹn lásán, kẹ́ ẹ fi man yẹn sílẹ̀. Ìwà tẹ́ tí wọ́n á wo iná, ó kù díẹ̀ káàtó. Ìlú òyìnbó gan wọn lè wúrù wà yìí. When you walk into any store in abroad, when you walk into any supermarket, when you walk into any place, anywhere, even transport and everything, once you see somebody with disability who are disabled, they will answer that first and first, even before the elderly people. They call them special need people. And here is a man, right? Tí ò nẹ́sẹ̀, ó dẹ̀ wáṣẹ́ fún gbogbo àwọn èèyàn. Ẹ lè ṣe nǹkan báyìí. It's not nice o. No amount of anywhere tẹ́ fẹ́ kọ́ gbé fún man tó máa dàbí ibẹ̀ yẹn. Òun náà ni they are trying to manipulate law. Okay, Mr. Riola, let me play the voice of Gani Fawehinmi's son for you. He's a lawyer too. Maybe you understand. They are just trying to manipulate law, forgetting that we have so many people who can interpret the law. You know, once mistake tell me almost for my land, but once the CEO has been issued, you understand? So automatically whatever is on that plan has been approved. So you coming out to say pé nǹkan tó wà ní ìwé kọ́ ni wọ́n kọ ẹ̀ mọ́ ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. You know, wọ́n tún wá ní pé ilé yẹn o, abẹ́ wáyà ló wà. Wọ́n kàn parọ́ oríṣiríṣi irọ́ náà pa kiri. There's nothing wrong. They don't have anything to say. Let me play the voice of the man for you. The man investigated the case and everything. He's a lawyer, so kò lè ever parọ́ láíláí. You understand? Máa yọ̀ lè ever parọ́ láíláí. Ẹ kì í ṣe kí ni ẹ̀ fún yín kẹ́ gbọ́ Mr. Riola. Ẹ gbọ́. Oh, sorry, mo pa volume. Ìwọ tí mo wá tẹ̀ báyọ̀. Sorry o. Ìwọ tí mo wá tẹ̀. How will I get that again? I'm trying to. Kò tó sọ̀rọ̀ mọ́ o, kí ló ń ṣẹlẹ̀ o? So if you want to call, I don't, my WhatsApp number is my private number is except my friend. If you want to call, look for Naomi JP. Look for Naomi JP on Facebook. Where you see me wearing academic gown, call me on that on the Facebook caller. My block phone kò ní WhatsApp. My WhatsApp is my private number. Mi ò dẹ̀ kí n lọ ẹ̀ fún blogging mi báyìí. Àwọn tó bá jẹ́ ọ̀rẹ́ mi nìkan ni wọ́n nìyẹn lọ́wọ́.
Bẹ́ẹ̀ náà ni kinní kan Adétọ́lá tó síta. Ẹ wá sọ pé torí pé ṣe
Eléyìí ò sọ̀rọ̀ mọ́ nǹkan tó ṣe o. I don't know, it's not talking. Maybe I have to leave that. I don't know why it's not talking again. Look for Naomi JP on Facebook. Naomi JP. Call Naomi JP. I don't know why this particular one is not talking. Why I want to go below? Yeah. I don't know what's wrong with my phone because tó ṣe ó dà pé gbogbo information tó ń wọlé ti pọ̀ jù. You know, messages just kept coming in. So I'm coming. I'm trying to just look for Naomi JP on Facebook. I don't know. I have this from Mr. Rotimi. What I'm looking for is the sorry, the one. I don't know why it's not talking anymore. Multiplayer. So I don't know. So anyway, the guy confirmed pé everything was okay with that land and everything. But the man just had to demolish the place for the reason best known to him. You understand? And ó sọ nípa pé abuse of power. Ó sọ pé like he also said what I mentioned yes before earlier, that pé ó ti LAUTECH pa, kò sanwó salary wọn ní Ọ̀yọ́ State. You know, pé tóun bá wà bẹ́ẹ̀ ni òun máa ti impeach ẹ̀, pé it's not sweet, it's not good enough for your people, pé òun ò mọ orí tí wọ́n ṣe ń keep síbẹ̀ and everything. So, but like I said, I'm going to do a live chat. It's going to be video, so that even if you cannot call in, I can invite you so you can talk. Understand? The reason we ṣe lè lálẹ́ ni pé torí pé wọ́n ń pè mí pé kíni kan kíni kan mọ́ nínú ẹni ọkàn sanwó fún wa, nǹkan tá a bá rí la máa ń treat, and we say things the way it is. You know, thank you, Uncle Rola. We say things the way it is and the way it should be, you understand? So, question tí àwọn BBC béèrè lọ́wọ́ wọn náà ni àwọn èèyàn béèrè náà sí pé tílẹ̀ Yorùbá ní C of O, right? Ẹ ní sọ pé nǹkan tí wọ́n kọ sínú plan kan ni wọ́n lọ kọ síbẹ̀, so automatically nǹkan ìgbà tí approve nǹkan tí wà ń bẹ̀yẹn, so ó ti ní C of O náà nìyẹn. Wọ́n á ní pé yes, pé ilẹ̀ yẹn ní C of O, but the problem is that nǹkan tó wà lórí plan ọkọ ni wọ́n lọ kọ síbẹ̀. Máa ń dẹ́ni pé nǹkan tó wà lórí plan náà làwọn kọ síbẹ̀. Studio kíníkan kíníkan làwọn kọ síbẹ̀. So kí náà fi studio ṣe? Orin ni wọ́n fi ń kọ. Kí náà fi lè ṣe? Orin ni wọ́n fi ń kọ. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So I think I'm going to stop at this junction. So I will let you know when I will be. Let me try this thing again. It's not talking in. Let me just leave it. Orí fóònù yìí ti yí náà ni. Okay, ó dà pé mo ti ṣí nǹkan oríṣiríṣi púpọ̀ jù. Let me try again. Like mo ti ṣí oríṣiríṣi apps púpọ̀ lórí ẹ̀. Ó wà on. So.
Good afternoon, fellow Nigerians. My name is Barrister Mohammed Farami. I bring to your notice. Good afternoon, fellow Nigerians. My name is Barrister Mohammed Farami.
If you can hear me, can I say yes? If you can hear the man that is talking, can I say yes? I just want to stop on saying you. So, Mr. Korola, ẹ gbọ́ o.
Good afternoon, fellow Nigerians. My name is Barrister Mohammed Farami.
Barrister Mohammed Fawehinmi talking.
A very shocking and very disheartening and very disgraceful and very devilish act committed by Governor Ajimobi of Oyo State. The event was meant to have taken place around 3 a.m. this morning by his henchmen, whom he sent to go and demolish Fresh FM, or the building housing Fresh FM in Ibadan, which belongs to the paraplegic Yinka Ayefele, who is a well-known musician. We are told all sorts of lies by this governor that the building causes obstruction of whatever road projects they want to execute. It is disgraceful that this governor is not law-abiding at all. And I don't know what the Oyo State House of Assembly is doing, keeping such a man in power. A man who was so happy to display his power when he shut down Lautech for 1 year. Students were deprived of their education for 1 year. Salaries were not paid for 1 year. What are you using all the money for? But let me tell you something, Mr. Governor. It is a shame that you have to act under the cover of darkness to execute your power. This shows the sort of person you are. And you did it against a man who, despite his condition, did everything to be a success. It has shown to all of us that despite the fact that you are a governor, you are still very jealous of this Yinka Ayefele. But you cannot be Yinka Ayefele because you have a demonic aspect within you, which radiates within you. I understand there was the Celestial Church in Ibadan there, which you wanted to demolish, but God stopped you. Well, God will have a message for you and your family when the time comes. You believe that because you are your second term, you can treat people anyhow. I feel very sorry for you. The people of Ibadan who witnessed it, I watched it on TVC, they have spoken. It is left for you to remove the curse of God on your head by rebuilding what you destroyed within the shortest possible time and replacing every single equipment your henchmen damaged under the guise and the cloak of darkness. For me, I don't believe you should be a governor. If I were a member of the Oyo State House of Assembly, I'll have caused so much turbulence that you would have been impeached. I guarantee you, you never smell a second term, because I don't see you as a progressive governor. And I think the president should know about someone like you. Well, that's for Governor Ajimobi.
Did you hear that, Uncle Ola? So that is late Gani Fayemi's son. He's also a lawyer too, and he's having the same problem with Yinka Ayefele. He too was involved in motor accident in England, and he has been on wheelchair ever since then. But his brain is working fine. He's a senior, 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 senior colleague. Mi làwọn. Àwọn náà bí bàbá wọn náà ṣe rí. So we give God the glory. So nìyẹn o. Ẹ tún gbọ́ ọ̀rọ̀ Ajímọ̀bí lẹ́ẹ̀kan sí o, ká tó máa parí ètò.
Bẹ́ẹ̀ náà ni kinní kan ilé tán láwo. Ọkùnrin yẹn kò bí òfin náà. Àwọn èèyàn wá ń sọ pé torí pẹ́sẹ̀ ń dùn lórí. So tẹ́sẹ̀ bá ń dùn yàn kó máa rúfin. Wọ́n ló gba àwọn èèyàn síṣẹ́. So ṣé àwọn olè ò gbà èèyàn síṣẹ́? Ẹ́ ṣé ká ní kó lè nítorí pé wọ́n láwọn ọmọọṣẹ́ kán máa jalè lọ? Ẹ́ a dẹ̀ sọ fún wọn ọ̀nà yẹn o. But ó ti sọ̀rọ̀, a dẹ̀ aṣáánú wọn. But aláti máa múfin, aláti tẹ̀lé òfin. Ṣé gbọ́?
Ẹ jẹ́ ya fọ́tò náà sọ náà fi gbẹ̀yìn. So bó ṣe jẹ́ nìyẹn lénìí lórí ọ̀rọ̀ Ọ̀gágun Àjùmọ̀bí àti Yínká Ayéfẹ́lẹ́. We are not going to stop. We will not stop.
Okay? We will not stop. We will not stop. Okay? Until justice is what is done. We will continue to campaign.
Ẹ ṣe sùúrù, ẹ má bínú. Gbogbo yín ni ẹ̀yin lẹ ní. Mo dúpẹ́ ẹ kú àdúrótì. Ibi tó bá lè nà á bọ̀mọ̀ ọkùnrin. Ẹ má bínú. Ṣe ni ká ẹ ṣe pẹ̀lẹ́. Ẹ ṣe sùúrù, ẹ má bínú. Ẹni tó ṣe nǹkan tó dùn ní sì lè ṣe nǹkan tí ó tún dùn mọ́ èèyàn. Ẹ̀yin nǹkan Ayéfẹ́lẹ́ ń tòótọ́. Ẹ jọ̀ọ́, mo fi ìbíọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ẹ má fa wàhálà o, ẹ má fàjàngbọ̀n. Kódà ọkọ̀ ìjọba tí wọ́n gbé sílé iṣẹ́ orin lọ́hùn-ún tó wà níwájú Music House lọ́hùn-ún níbi tá a ti gbóhùn sáfẹ́fẹ́ tẹ́lẹ̀. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ má fọwọ́ kan ọkọ̀ tó wà níwájú Music House lọ́hùn-ún. Wọ́n mọ ìdí tí wọ́n tẹ̀ dilẹ̀ ẹlẹ̀. Fresh FM continues. Fresh FM ń tẹ̀síwájú. Níwọ̀n ìgbà tá a bá ti ṣe ń tó lòdì sófin, tá a sì bújọba, tá a ṣe ń tó lòdì sí ìlànà ètò iṣẹ́ yìí, iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, ẹ fi ìdájọ́ lẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Ẹ má jẹ́ ká ṣe ìdájọ́ lọ́wọ́ ara wa. N tó ṣe pàtàkì jù láyé, nǹkan bá dùn yẹn mi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ má bínú. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ó nídìí, á nídìí, á tún ní ohun tọ́lọ́run fẹ́ fi mú jáde. Ẹ má bínú, ẹ ṣe sùúrù, ẹ ṣe pẹ̀lẹ́. Àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan yóò tún máa tẹ̀síwájú. Àmọ́ ṣáájú àsìkò yìí, ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pípẹ́ ẹ ṣé gan o. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ kú ìfẹ́ ìsìnkú àtìlẹ́yìn mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ Arúlógún o. Mo dúpẹ́ lọ́wọ́ Tóyè Arúlógún. Òun ló pilẹ̀ ọ̀rọ̀ yìí. Mo sì dúpẹ́ pé ó ṣe àṣeyọrí. Ó bá débi tó lápẹẹrẹ. Mo
Tóyè Arúlógún yẹn, ṣé òun ni Minister for Information nìbàdàn ni? The Tóyè Arúlógún, is she, is ṣé she ni àbí he? Ṣé ti rí i pé sometimes àwọn ọ̀tá èèyàn, ó máa da kí wọ́n tún máa bẹ̀ wọ́n gbà mí. Mo kọ́gbọ́n lára wà nìyí o. Mo kọ́ ọgbọ́n gidi. Ọgbọ́n tí mo dẹ̀ kọ́ lára ẹ̀ ni wípé àìdá àìmá sọ̀rọ̀ ẹ̀ àti ẹ̀bẹ̀ tó tún wá ń dúpẹ́ pé kó má ṣe wàhálà, kó má fa wàhálà, tó tún wá ń bẹ àwọn tó dá lóró tó lò tún dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ wo nǹkan tí ó ṣẹlẹ̀ fún màní, ẹ wo bí wọ́n ṣe dìde fún lọ́tùn lósì. Okay, he ni. Ṣé máàní yẹn kò níyàwó ni? Kò níyàwó, kò dẹ̀ nọ́mọ, kò ní bẹ̀rù Ọlọ́run, kò ní conscience, kò ní empathy. Ó lóun ló pinlẹ̀ ọ̀rọ̀ yìí, òun dẹ̀ ló parí ẹ̀. Mo kọ́gbọ́n lára máàní gan-an. I swear to God Almighty. I'm going to run a personal show. How nǹkan tí máàní ṣe bóyá change life mi àti my way of thinking. Ó ní ẹnìkan tí wọ́n ní pé ní táyé máa fi parẹ́ bá mi ní dáríjì. Ẹni yẹn ṣe nǹkan tó dùn mí fún mi ni. Nígbà tí mo rántí ọ̀rọ̀ máàní ìsìn, ọkàn mi dẹ̀ wálẹ̀. Ẹ má gbọ́ lọ.
dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìgbìmọ̀ aláṣẹ wọn. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀. Ẹ má bínú o. Ṣe kò kárí ìgbóhùnsátẹ́gùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Láti Àbújá wọ́n rán yàn wá, wọ́n wà ń bí. Láti ọ́fíìsì wọn ń Bàdàn, wọ́n wà ń bí. Gbogbo ẹ̀ ń ṣe ojú wọn nìbàdàn ń bí. A dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn náà ó padà darapọ̀ mọ́ wọn lọ́hùn-ún, káwa náà wo bí ó tún ṣe ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan bí a ṣe máa ń ṣe, àwọn pé òyìnbó ti sayé dẹ̀rọ̀, à ń ṣètò láti London, à ń ṣe láti.
Ẹ má bínú, ọwọ́ mi tẹ̀kan ni.
Àmọ́ ṣáájú àsìkò yìí, ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ẹ ṣé gan o.
Ẹ má bínú mà. Èèyàn kan fún pọ́n, mo bẹ̀rẹ̀ pé bóyá he ní Arúlógún yẹn wá nípa ọkùnrin ni wọ́n ní is a, mo ní ṣé kò níyàwó, wọ́n ní pé is divorce osis. No wonder this is really embarrassing to a democratic role in this country, and in fact this indeed A challenge by APC. This utterances of this governor when addressed the issue of LAUTECH last time. It was exactly ibi tí èmi ti ní ìkùnsínú fún màá ní nìyẹn. Dẹ́bó ṣe sọ gbòó ní àwọn school ilé ìjọba, wọ́n á sọ di private school sí, wọ́n á máa sanwó. Ẹ̀yin tó kó gbé free education lẹ́ka, ẹ̀ kàwé, ẹ̀ sanwó ìwé. Tí n bá owó ìwé táwọn ọmọ ń lọ sí school Nàìjíríà, 1 million per time, 3 million ọdún kan. Ọmọ tó bá yẹ tún fail 200,000 the same money. Gbogbo ẹni mò ń rò pọ̀ pé wọ́n lọ́hùn ìgbà òní wọ́n fẹ́ bọ́ lóko ẹrú ní Nàìjíríà. Does that mean there's no free education again? There's no standard education again? Ah, wọ́n máa ń lo gbogbo school sí bá wọn bá lọ sí gbọ́n máa lọ ń jí ọmọ gbé ń bẹ̀ ni. Yes, Alao Akala never, never mentioned it during his own regime, and it was not even the regime of Alao Akala ni wọ́n approve bẹ̀rẹ̀ fún. That place has been approved during the regime of Yar'Adua. I remember that then because mo rí pé ìgbà tó kọ́ launch bẹ̀rẹ̀ ṣé dàpé Jonathan ló lọ kí wọ́n jẹ́ vice president nígbà yẹn. I'm not very sure. Ṣé pé Jonathan was there àbí wọn lọ, ó dà pé wọ́n ṣe nǹkan, àwọn ló wá kọrin fún wọn, and it was during the regime of when Jonathan was the interim president nígbà yẹn ni. So mo ṣe ń bèrè pé máa tó dárúkọ yìí arúlé báyìí àbí kíríkù ẹ̀, ẹ jẹ́ tí máa continue.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ kú ìfẹ́ ìsìnkú àtìlẹ́yìn mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ Arúlógún o. Mo dúpẹ́.
Arúlógún yẹn ni mò ń sọ wọ́n nípa ọkùnrin wọn ló ti divorce. No wonder ó ní kò ṣe ní empathy. Obìnrin ò lè bá gbélé tí ó lè bá jọkọ mi, ìjọ ẹni máa fún ní divorce, because òun tó lè lọ wọlé mọ́yàn lórí, ó lè lọ fọ́gi mọ́ mi lórí ìjọ kan tí bá sìnkú pa mí dànù. You understand? Ẹni tó bá ti lè wọlé, ó lè pààyàn. Ẹni tó bá ti gbóúnjẹ lẹ́nu èèyàn àbí ẹni tó bá ti dínà jẹ èèyàn, ẹni yẹn lè pààyàn because ó ti pẹ́ ẹni yẹn already. Kò ń ṣe ó dínà jẹ ẹni yẹn nìkan, àwọn ẹnu tí ó ń jẹ lábẹ́ iléeṣẹ́ yẹn náà, ó ti dínà jẹ wọn ni. So automatically ìkànnì ẹ̀ náà nìyẹn.
Lọ́wọ́ Tóyè Arúlógún, òun ló pilẹ̀ ọ̀rọ̀ yìí. Mo sì dúpẹ́ pé ó ṣe àṣeyọrí.
Tó yá Arúlógún.
Ó bá débi tó lápẹẹrẹ. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìgbìmọ̀ aláṣẹ wọn. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀.
Ó tọ́ ni Mr. Oyèlá, ó lè fọyàn lórí.
Ẹ má bínú o. Ṣe kò kárí.
Ó lè fọyàn lórí. Èwo lọ́kọ̀ wèrè.
Nàìjíríà láti Àbújá wọ́n rán yàn wá, wọ́n wà
Máa máa sọ máa díjú kan máa là kan èyí ò sí fún yẹn.
Bí gbogbo ẹ̀ ń ṣe ojú wọn nìbàdàn ń bí. A dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn náà ó padà darapọ̀ mọ́ wọn lọ́hùn-ún, káwa náà wo bí ó tún ṣe ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan bí a ṣe máa ń ṣe àwọn pé òyìnbó ti sayé dẹ̀rọ̀, à ń ṣètò láti London, à ń ṣe láti.
Ok, ó ti tán, ó ti tán ni. Ṣe ti gbọ́ nísìnyìí? Ọlọ́run á ṣàánú wa o. So ẹ lè blame man yẹn náà ni. Kò sí ọkùnrin obìnrin kankan lè bá rí yẹn báyẹn gbélé. Dápẹ́ nǹkan sáà ní mẹ́. Ok, another show ni wọ́n send mi. Anyway, bí yẹn ṣe rí nìyẹn. So ẹ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu.
Where we brought you a report about a demolished
Láti ẹnu lọ́ọ̀yà yẹn. So bó ṣe rí ni, kọ́lọ́ máa ṣọ́ wa lọ́wọ́ àwọn ẹni ìkà. Òun ti ṣe tiẹ̀ nìyẹn. Ó jẹ́ pé Ọlọ́run, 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 Ọlọ́run á ṣe ètò ìdá fún Mr. Ayéfẹ́lẹ́. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, wọ́n ní pé ẹni tó bá ṣe nǹkan tó bá bíyàn nú lé ní, ó lè ṣe nǹkan tó máa dìyàn nú lọ́la. Ṣe let's hope like let's leave it that way. But having said that, ẹ má dákẹ́ ariwo o. Ẹ má dákẹ́ ariwo o. Kí ni #IStandByYinkaYefele, #JustForYinkaYefele? Ẹ máa ṣe lórí wall ní tó máa ti jí làárọ̀. They are always on social media, you understand? Nígbà tó ń lọ wó bẹ̀rẹ̀ jọ Sunday, the reaction of àwọn èèyàn, wọ́n lọ gbé ba nílé, ẹ̀rù bà òun náà. This is from a reliable source. Wọ́n ní kò sí ẹnì kankan, wọ́n ní 80%, 85% of APC member ni wọ́n ní nǹkan tó ṣe yẹn ò dáa. Lẹ́yìn tí man yẹn ti kọ́ tó ti kọ́ bẹ̀ yẹn, ìjọba mẹ́ta ti rule lórí ẹ̀. Ẹni tó award bẹ̀ yẹn fún ìjọba Àjùmọ̀bí àtijọba títí ẹ̀ wọ́n sọ. You understand? So kò ní rẹ̀ láti wó bẹ̀ yẹn. So you continue campaigning and everything. If you want all this video and everything, I can send it to you. You don't need to be a blogger. A lot of you speak better grammar, better this, better that. You even know how to do ajasa. Me, I'm not a trained journalist.
Mo kàn bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ torí àwọn fracas yẹn ló sọ mí lọ́rọ̀. So Ìròyìn, you can do better on your platform more than me. You know, you can do better. Ẹ̀yin náà ẹ jáde, ẹ ṣe show. Tí ẹ bá tẹ̀ rírò wò yín, tó bá ti wà ń bẹ̀, àwọn èèyàn tó bá yẹ pé èèyàn 10 ló wò, tí èèyàn 10 bá wò, á tó bá ṣí ẹ̀, àbí tó sọ fún àwọn èèyàn, àwọn èèyàn náà tó ẹlòmíì tó máa wá wò. You know, like I have, mo ní admin kan mẹ́bàá yìí. Nǹkan tí mo ṣe ń sìn máa jókòó lálẹ́ yìí ni. Àwọn ọ̀rọ̀ tó, ibi tí mo sọ̀rọ̀ tó pé ọ̀rọ̀ tó hit wọn, ó máa mú ọgbẹ́, á crop ẹ̀ káàkiri káàkiri. Wọ́n dẹ̀ máa rí sórí WhatsApp wọn ní Nàìjíríà, wọ́n á máa gbọ́ lọ. So tó bá ṣe ń jí láàárọ̀, bá máa ní pé ọ̀gá, ẹ ti gbọ́ nǹkan tó sọ, wọ́n máa ju káàkiri. Àwọn ní àwọn wèrè gidi, mo gbọ́, mo gẹ́ yìí wèrè ni. Wèrè ni yálà ìyá wọn, èmi kọ́ ni wèrè, àmọ́ mọ́ wọ́n ní Dublin ló ń gbé. Ṣé àwọn ẹlẹ́fẹ́ máa máa lé kiri? Ẹ fi wọ́n lẹ̀. Àwọn wọn ò lè wá Nàìjíríà láyé láyé, bọ́ ṣé wọ́n máa pariwo, wọ́n máa pariwo kú bẹ́ẹ̀ náà ni, bọ́n yẹn máa sọ ni. Wọ́n lè pa ń bọ̀ Nàìjíríà. Wọ́n dandan ká wálé. You are coming home. Ẹ̀yin lẹ, ẹ̀yin ni Ọlọ́run máa palẹ̀ yín mọ́, Ọlọ́run máa palẹ̀ yín mọ́ ká tó dé. Tẹ́ bá ṣe dáadáa fún àwọn aráàlú wa. Ọlọ́run á pa yín mọ́, á sọ yín sí ibojì òkú ká tó dé. Á dẹ̀ mọ́ wá ṣayé wa. Kò yé yín? Ẹ lè máa dágbádá sọnù bolẹ̀. Kẹ máa dé fìlà bìlísì. Kẹ máa wọ bàtà òfò, bàtà dánù, bàtà sọnù. Ẹ́? Kẹ máa gbégò sójú bí ẹja yíyan. Kẹ máa fi dà lórúkọ possible. Kò lè work. Ẹ̀dá tó bá wà láyé tí ò lè ṣe ẹni tí ò lè ṣe abarapá lóore, kò lè ṣèyàn gidi lóore náà. So kí láǹfààní orógbó ń ta jẹ́yìn tí ó korò, apáyín ẹ̀ láwẹ́. So ẹni láti get out of that place náà ni kò sí nǹkan tá a fẹ́ ṣe fún wọn ju pé they should vote you out of power. Any government, whatever that is not competent, a senator that is not competent, gbogbo ẹ lé wọn dànù. It's not about fine boys, it's not about cash. No. Ẹni tí ẹ bá rí nǹkan tí wọ́n ṣe fún local government yín, send them away. Kò kí n ṣe ilé bàbá wọn. Let them go. Okay? They should go. We need people with selfless heart of love that will serve their people diligently, not an arrogant or somebody with no empathy. No. Vote them out. Ọdún 3 náà ti wà lórí, ọdún 3 tó ti wà máa ọdún kẹrin náà lò lọ́wọ́lọ́wọ́ yìí. Kí ni wọ́n gbé ṣe tí wọ́n bá ti gbé nǹkan yìí fún yín ní àdúgbò yín? Àti councillor ni o, àti senator ni o, state house of reps wọn ni o, federal ni o, ẹ fi PVC yín, ẹ fi rọ́ wọn sígbó and make sure you defend your vote. I got my point. So bó ṣe wà ní, so God bless you and remain lifted. So ilẹ̀ mọ́ nìyẹn o.
What is the poor? When he going, he stood down. Many, many people.
Ìwọ náà bá Àjùmọ̀bí o.
Yeah, when money no dey, people dey carry.
Nígbà tó o tí wọlé, òun bẹ̀bẹ̀, ó ti wá wọlé tọ́sí ó di wèrè wọn lọ. Nígbà tó o tí ní vote, òun bẹ̀bẹ̀ kiri ni o. O ti wá gba vote tó sọ wá bẹ̀rẹ̀ wèrè. O ti wá gba vote tó ń sìn, o wá bẹ̀rẹ̀ arrogance, o ní empathy, o náànú àwọn èèyàn, o náànú mẹ̀kúnnù. They should vote you out. I'm repeating it again. Nobody send me. A PDP ò gbé ohun fún mi láti campaign for anybody. Fine, I'm supporting that. I like them, fine. Kò sí nǹkan tó kàn mí. But you are not doing good. People don't like you.
Ayé wa dára, bàbá dúpẹ́ lọ́wọ́ ẹ.
They should vote you out. ACC ti wà ń bẹ̀, àbí kí lẹ pè é ní new party náà. Bó jẹ́ ACC ló máa pay yín, ẹ vote ACC wọlé. Kò yẹ, it's not about party nígbà míì náà, gbà míì. Àwọn individual person míì máa ń da, but then individual person tó bá da yẹn, àwọn party wọn bírú Àjùmọ̀bí sí, ó lè lọ kórí burúkú bá rú party bẹ́ẹ̀. You know, we need people who can perform. We don't need alágbádá kẹ́ríkẹ́rí. We don't need grammar. It's not about grammar. It's not about agbádá kẹ́ríkẹ́rí. It's not about, you know, we want people that can give you peace of mind. People who have value for education, not a man tó ti school pa fún odidi ọdún kan LAUTECH, kò ti gba salary ò san. You know, you are now saying again pé ẹ nǹkan tó wà lórí plan ẹ̀kọ́ ló kọ́ síbẹ̀, kíní kan kíní kan. Why will you be saying that? Eh? Ṣé nǹkan tó wà lórí plan Cocoa House ni wọ́n ṣe ń bẹ̀ ń sìn? Eh? Ṣé nǹkan tí wọ́n kọ́ sórí tó lọ́ máa ṣe ní Cocoa House ni wọ́n ṣe ń bẹ̀ ń sìn? For God's sake, have empathy.
Tomorrow, from today again, go on your wall, #IStandWithYinka Ayefele, #JustForYinka Ayefele. Ẹ tún máa ṣe lọ kó máa lọ every day. If you can do it 10 times in a day, do it. 20 times in a day, do it. The hashtag is getting back to them. They have been calling my phone for me to keep quiet. Pé ta ló ràn wá arábìnrin, ta ló ń rán ẹ̀ṣẹ̀? Ìlú òyìnbó ló ń gbé, ò gbé Nàìjíríà. Kí ló kẹ́ tó ń pariwo ṣe láti jọ Sunday? Ó ti ṣe audio fún wa títí títí gbogbo ẹ̀ náà ń jù fún wa báyìí ló ń pariwo, "Kick them out, kick them out. Do you have PVC?" Mo ní mi ò ní. Kí ló pa wá kick kọ́ kick APC kò ní ọmọ náà máa kick yín kúrò ṣe ìbílẹ̀ ṣe bẹ̀. So the thing is getting back at them. All this blogging, wọ́n ń jókòó, wọ́n ń wò, tí wọ́n bá dẹ̀ wò láwọn tó ń sọ fún wọn. So we should continue to do more of that. We don't need any Facebook fracas or any fight again. Let us channel our energy in our bad government. Bá ṣe fi let us look for their life history. Look at one journalist that was arrested over the DSS information and everything that was published on cable, on cable kínní tí wọ́n lọ gbé bọ̀bọ̀ yẹn. You see, we don't need people like them. Jonathan gave us voice. He was the most molested president ní Nigeria. Abúmá ni ẹ má ní ever fọ́n ó máa tún máa bẹ̀bẹ̀ ni. But àwọn eléyìí, please don't call this line. But àwọn eléyìí, they are bloody tyrants. They are dictator. Mr. Kolawole, good evening, welcome. Mr. Adeleke, abi Adebukola, good evening, sir. You know, you see now, what is inside the plan have to be the same thing built on the land. Oh no, ni. If not, they will not issue them the C of O now. Are you getting my point? Wọn ò rí ọ̀rọ̀ sọ mọ́ ni. Ṣé wọ́n ní pé bẹ́ẹ̀ yẹn ipe abẹ́ náà ló kọ sí, ipe danger ni. Ó sọ wọ́n tún ní ọ̀nà yẹn ò dáa. Nísìnyí wọ́n wá come out pé wọ́n tún wá dìdá lánàá pé àwọn kọ́ làwọn wó bẹ̀ yẹn. Bọ́n ṣe ní àwọn kọ́ làwọn wó bẹ̀ yẹn. You understand? Àwọn èèyàn wá pariwo gan. They now came out again to debunk the story pé they came out, they as in pé àwọn làwọn wó bẹ̀ yẹn o. Wọ́n tún counter lawyer wọn ní court of law. Okay, Ọkọrẹ́lá, wọ́n tún bọ́tẹ̀ again, wọ́n wá counter lawyer wọn ní, wọ́n tún wá counter lawyer wọn. I watched the video from the court proceedings, you understand? I watched all the court proceedings and asked of everything. Even though man kò wà happy pé wọ́n gba fídíò níbẹ̀, but I'm very sure pé èèyàn kan ló máa sneak fídíò lọ síbẹ̀. So now let us continue to use our voice. Tẹ́ bá ti mọ àìṣe àwọn people yìí, let us capitalize on that. Ká máa fi yẹn hammer wọn. And when we are talking about it, we should not keep quiet until they do the right thing for us. Because wọ́n ti mọ̀ pé àwọn Nigerians tá bá ti bẹ̀rẹ̀ sí máa pariwo lórí issue kan, after a while kò máa dákẹ́ náà ẹ̀sán bọ̀ mọ́. But nísìnyí, ọ̀rọ̀ Yínká Ayéfẹ́lẹ́ nísìnyí, ṣé ti rí, there's no news tó ń jáde in a day, especially our tiny blogs. On my blogs today, at least over 9 story Yínká Ayéfẹ́lẹ́ I practically published on my own. Mo gba password ẹ̀, mo wọlé blog ẹ̀ fúnra for the very first time. Mo blog story fúnra mi ní ìnà Yínká Ayéfẹ́lẹ́, mo blog story fúnra mi, and I'm supposed to do more. Tí n bá ti rí àìsàn tí máa ṣe nìyẹn, I will just type, send to my WhatsApp, send to my publisher. But publisher mi yẹn kò ń sábà ráyè. But lẹ́ni mo láti fún mi ní password and everything, ó fún mi ní, mo lè ṣe fúnra mi. You should continue to do it, even on your platform. You know those color thing, just do it and screenshot it and send. When you do something on your platform, tẹ wá screenshot ẹ, tẹ máa lo kíni bí àbí how would I call it, poster yẹn, tẹ mọ tí ṣe you can make a post like a poster on your Facebook. Then after doing that poster, screenshot it, send it to your WhatsApp, send it to all the contacts on your WhatsApp, and they will send it about. Do something meaningful, do something, eh? Tí wọ́n bá ká bá ti pórí wọn máa yí. The something is getting back at them, even if it's just 2 or 3 lines. Hashtag I stand for Yinka Ayefele. Hashtag just for Yinka Ayefele. Now I want to be sure I'm going to will be on your platform. So I'm going to end my show now in the next 3-4 minutes. You understand? Ẹ ṣé kẹ́ máa send ẹ̀ káàkiri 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 káàkiri. Kò yé yín. Gbogbo kíní ó ń get back at them gan, and they are getting back to all àwọn bloggers. Àwọn tó bá lè rí phone telephone number wọn, wọ́n máa pè wọ́n. Àwọn náà ni, I know we know they are useless, Mr. Ọláyúniyìnì. But bí tọ́rọ̀ wá dé náà nísìnyí náà, ohun èèyàn lóhun Ọlọ́run. You understand? Ohun èèyàn lóhun Ọlọ́run. Because this issue of Ayéfẹ́lẹ́, àwọn APC ara wọn ti ń go against ara wọn nísìnyí pé Nǹkan tó ṣe yẹn, ó ti fún àwọn lórúkọ ipò ti ba pé Ọ̀yọ́ State yẹn báyìí, ó ti ṣọ́pọ̀ àwọn màálù zẹ̀. Àwọn kan sọ, àwọn APC náà ló fẹ́ nára wọn sọ pé kò yẹ kó wó kinní yẹn, pé táwọn ní kó lọ wo ṣe understand. Sọ̀rọ̀ ti dàrí ọ̀jọ̀ sí. Whether it is true or not, èmi believe pé it is true because àwọn tó pè mí ni wọ́n sọ fún mi wípé I should face Àjùmọ̀bí, I should not say pé kọ́ máa vote fún APC ní Ọ̀yọ́ State, pé Àjùmọ̀bí ló lọ wó bẹ̀yìn, àwọn kọ́ làwọn ránṣẹ́. APC man called me and told me that pé face Àjùmọ̀bí, we are not happy about the governor, about this, about all what he has been doing in Ọ̀yọ́ State, and we are member of APC, pé kò kí ń gbọ́ràn sáwọn lẹ́nu, ó ní arrogant, ó ní gbéraga, he will shout at you, he will do everything at you. Ìgbà mi á bínú kúrò ní meeting, ìgbà mi á bínú wọnú mọ́tò. Ẹni tó pè ló sọ fún mi kó mẹ́ni yẹn rí. Ó ní so don't ever say that, don't say people should not vote for APC in Oyo State. Mo ní papa, I'm repeating myself, they are going to kick you out of Oyo State because you are bad influence. Ẹni tí Àjùmọ̀bí náà bá gbélé wèrè tó náà ṣe tó ṣe kù náà ló náà tó máa gbé, because no right thinking person ló máa lọ wóoru kan báyẹn, ọ̀tá ajé rẹ tó máa ṣe nǹkan báyẹn, and I don't care tó máa ṣẹlẹ̀. I will say the truth. Tó bá lè swallow pride ẹ̀, kó tender open apology for everybody, we are going to forgive him. But títí sọ pé ẹbẹ́ náà ni wọ́n nípa àwọn wọlé kan, èèyàn kan lẹ́sẹ̀ torí pé kò lẹ́sẹ̀, ṣé ni wọ́n á ní pé kó máa rúfin ni? Ẹ̀tún sọ náà ẹni iléeṣẹ́ yẹn ó fi wáṣẹ́ fún yàn, pé ṣé olè náà wáṣẹ́ fún yàn ni? Ṣé torí pé olè ń wáṣẹ́ fún yàn kéèyàn wá ní kó lè máa jalè lọ? How can you be comparing Ayefele with olè? Ayefele is not a thief. Kò ń ṣe olè now. So that thing is wrong for comparing is Mr. Ayefele with olè. You need to drop your guards. You need to drop your what? You need to drop your guards, as in you need to be very, very careful. You need to swallow your pride and have empathy. Blood is running through your vein. Why are you so mean? Nǹkan tá à ń sọ ni pé you are too mean. So let me quickly end this show and I will let you know when I'll be coming out again. Not today. Later, okay, it's already morning anyway. Maybe later, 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 but I'm not running the interaction with Naomi show. I want to organize interactive show. You are going to call in. If you cannot call in on my phone, you can call me on Messenger. If you cannot call me on Messenger, I will add you. Then you can come live on my platform. So we rub minds together. You know, we need to let the whole world know the reason behind the demolition of the music house of Mr. Yinka Ayefele. And I want to hear from people the way they see it, what happened. You know, so I'll be telling people to inform Ibadan people to come on my platform, especially those who witnessed the demolition and who was at the demolition field. You know, we'll chat and we'll talk together. So thank you and God bless you. Bye. Good night. Love you. Bye.
Ẹ farabalẹ̀ gbọ́ mélòdì yìí.
Miliki Express. Good night, everyone. God bless you.
Òdìlé wọlé.
Let us join Mr.
Ọba Bímbọ́lá mo bá ròde Ògúnbáyọ̀ mìíràn ọ̀fẹ́.
Oriola on his platform, please.
Aláṣẹ Amber Properties Limited. Oh my darling, ọmọdé.
Omodako, good night.
Baby you know I'm in love.
See you tomorrow. God bless you.
Ìwọ gangan ni, you know you love it. Indeed, ba bu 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 ba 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 be. Oh no, oh no, yeah you dey make me
Any bad government, kick them off.
oh no, yeah you dey make me oh no. Shaking that thing like polo, make the money like polo.
Okay, Aláàfin of Ọ̀yọ́.
Even if it dey polo, I be awesome.
Okay, it is well.
Go show you this.
It is well. God will deliver the people of Oyo State. Anyway, he has ended his own career and the career of APC in Oyo State. Ẹ gbàgbé. Even Aunty Kemi confirmed pé APC is a dead party in Oyo State now. Did you see? Do you see? I saw the video of the layout today now.
Bó ṣe ń jó yẹn o, your body na fire.
They were destroying all the billboard and all this everything for the election of 2019.
I know you fine, but I can take you higher.
So that place is finished.
Hey, from head to toe, she wear designer.
Let them come with their godo godo. It won't work.
Original made, not made in China.
God be with you and the people of Oyo State, and God be with Ayefele, you know.
Ọmọ the way you dance, oh, ọba go feel you.
Àwọn àtàdé ń sọ̀rọ̀ náà dẹ̀rọ Ọlọ́run wà pẹ̀lú wa.
I no go leave you, I no go let you.
Ọwọ́ wọn ò ní ká wa o. Ìbọn àwọn ológun ò pa wá.
I do this song for you, not to let you.
Ìbọn yín lè náà lè pa wá lórúkọ Jésù.
I want to keep you, I no go let you.
You are saying the truth, and truth must be told.
Ọmọ the way you dance, oh, ọba go feel you.
So change your ways. Bad governor, ẹ change yín.
I no go leave you, I no go let you. I do this song for you.
Okay, bye. God bless you. Bye.